Ìwà rẹ ló bá mi lára mu. Ìrìn rẹ ló bá mi lára mu. Ìṣesí rẹ ló bá mi lára mu. Rẹ kí ló ṣe o àyè? Ẹ̀sìn rẹ ló bá mi lára mu. Èèyàn nílé yà wá o. Èṣù nílé yà wá o. Má jẹ́ kọ́mọdé abájọ wa, má jẹ́ kọ́mọdé abájọ wa. Ọkọ wòlíì o, ọkọ wòlíì o, ọkọ wòlíì o, ọkọ wòlíì mi o, ó bá mi lára mu. Ìfẹ́ ṣe kókó. Ìfẹ́ ṣe pàtàkì.
Bọ̀dá mi rí mi ṣe sọ́jà, to be honest. I really love you. Wọ́n tó lè mú yàn wá sí pé.
Ẹ kú jókòó jàre.
Alhaji, ìyàwó àfẹ́sọ́nà mi tí mo sọ fún yín, òun nìyẹn, Dorcas. Alhaji, mo ti sọ fún yín látòkè.
Pé kí ni? Mi ò gbọ́.
Níyàwó àfẹ́sọ́nà mi nìyẹn, Dorcas. Ó wá kí
Ó wá kí wa, bóyá ó wà ń ta ẹni kan wọlé.
Ṣáwọn ni Abdulwahab, ìyàwó àfẹ́sọ́nà ẹ̀.
Ìwọ ọmọ ènìyàn, kí ló dé tí wọ́n ṣe dájú báyìí? Màlíkàlí, Màlíkàlí, kí ni bàbá yìí ṣe fún ẹ? Kí ló dé tí wọ́n ọmọ ènìyàn ní ẹ̀mí ìdáríjì? Màlíkàlí, Màlíkàlí, tí wọ́n ò bá jáwọ́, ìwọ yóò fi ẹ̀mí ara rẹ dí.
Ẹjọ́ délẹ̀, ẹjọ́ délẹ̀.
Ìwọ ọmọ ènìyàn, ìwọ ọmọ ènìyàn, ìwọ ọmọ ènìyàn, jáwọ́. Bí wò bá jáwọ́, ìwọ á fẹ̀mí ara ẹ̀ dí. Jáwọ́ nínú iṣẹ́ yìí. Jáwọ́ nínú
Ó máa kọ́ mi lẹ́yìn. Bí àwọn ti sọ wá kọ́ mi lẹ́yìn.
iṣẹ́ yìí.
Iṣẹ́ kí ni?
One of the advantages tí mo
Má jò dalẹ́, má jò dalẹ́, má gbé jáde.
A ní kò gbé jáde. Ṣé mo bá ẹ gbé jáde? Òun láti jẹ́ pé ká.
Tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
Ẹ kọ́ ṣàjẹ́ òun láti jẹ́ pé.
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو الحسير. الذين من قبلهم الذين كفروا. Assalamu alaikum. Alhaji, ẹ káàsán. Naam.
Ayé wá dàbí ọmọ mú yàn. Ẹ̀yin náà ò ní bó ṣe rí báyìí. Ẹ̀yin náà ẹ bá mi bá sọ̀rọ̀. Ẹ bá mi bá Wahab sọ̀rọ̀. Eléyìí máa sùn mí o. Àbí irú àdánwò wo lélẹ̀?
Allahu Akbar. Allahu Akbar. Ẹ Alhaji, ẹ ní sùúrù. Alibarika Nabi Muhammad, èmi àti wọn ò ríra, màá bá wọn sọ̀rọ̀. Ẹ ṣe mọ̀ pé Ọlọ́run nìkan gbà fọlọ́run, wọ́n sì gbà fún Nabi Muhammad.
Ó ṣe ń láti máa gbé ẹni tó ń wẹ̀wù gẹ́rẹ́jẹ́ máa bọ̀ nínú ilé pé àfi dandan ẹni tó máa fẹ́ nìyẹn.
Ẹ já fi gbogbo ẹ̀fọ́ lọ́hùn. Ẹ ní ẹ ṣá ẹ̀yẹn ní sùúrù torí Ọlọ́run. Ṣe mọ̀ pé ẹ náà lè máa ń kọ́ wa pé isibiru asọ́biru wàrọ́bìtú wattaqullaha la'allakum tuflihun. Ẹ afuwan, afuwan ya sheik.
Ọ̀dà o, mo ti gbọ́, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ àmọ́ èmi náà wàá pè wọ́n tẹ́ bá ti kọ́ọ̀tì, màá nìkan wá rí mi. Ọlọ́run ó yanjú ẹ̀. Naam, naam, masalam sa. Naam, naam.
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا وترى في خلق الرحمن من تفاوت فرج البصر هل ترى من فطور.
Ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ òun ni ò jẹ́ ń lè sùn tí ò jẹ́ ń lè wòye o. Ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ Wahab ni o. Kí Wahab wò sùnsùn kó ní gbogbo ìlú yìí bó ṣe tóbi tó, òun ò rí ọmọ mùsùlùmí tó reliable tóun lè fẹ́. Kì í tún wá ń ṣe ordinary Christian, ká tiẹ̀ jẹ́ pé Christian by birth, bóyá mi bá wò pé well, ká manage ẹ̀. Àwọn Christian tó ń wọṣọ látòkè délẹ̀, tó kàn máa wọṣọ gẹ̀rẹ̀wù bọ́n, wọ́n lè wọ white ńjọ́ míì, wọ́n lè wọ yellow ńjọ́ míì, wọ́n lè wọ red ńjọ́ míì, tó yẹ pé aṣọ tó fi ń ṣèsìn yẹn náà ń wọ̀ káàkiri. Ṣé ìyẹn ló yẹ kán rí pẹ̀lú ọmọ tèmi? Àdẹ̀fún lọ́mọ mùsùlùmí ó ní rárá. Why? La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sá o. There is one thing I don't really get right. As in, níbi tí ayé lajú dé, ẹ̀mí ni wípé bá ṣe jẹ́ Muslim, a lè fẹ́ àwọn tó ń wọṣọ.
Gbígbẹ́ inú ẹ sọ̀rọ̀ jàre, wo tí ẹ kú mọ́ nǹkan kan ṣe bí wọ́n tiẹ̀ ti yàyàkuyà ń tiẹ̀ àkúbá ẹ sọ́wọ́ gbọ́. Ẹ mọ̀ pé ìtìjú lélẹ́yìí máa jẹ́ fún lùwẹ̀. Ṣé tẹ bá ń dèta nísìn, àwọn ẹlòmíà máa rò pé àkọ́ yín nílé. Ẹ dẹ̀ mọ̀ lọ́kàn ara yín pé àkọ́ yín, ẹ̀yin lẹ́ẹ̀fẹ́ gbẹ̀kọ́. Wo ìyàkuyà tí wọ́n náà yà, ó wá ń béèrè foolish question lọ́wọ́ èmi. Ṣé ọ̀dọ̀ mi ló wá yẹ kí yẹn tọ́ sí? Ṣé ẹ gbọ́dọ̀ fẹ́ ọmọ mùsùlùmí? Èmi tó ṣe pé gbogbo àgbáyé ló mọ̀ mí pé mùsùlùmí òdodo ni mí. Mò ń kọ́ mọ́ṣáláṣí fáwọn èèyàn, mò ń kọ́ fúnra mi, mò ń contribute dé rẹpẹtẹ lórí ọ̀nà Islam. Ẹ kí ló dé tẹ́ ẹ fẹ́ ká jèrè Islam yìí? Ah, Ọlọ́run wọ́n máa jẹ́ aládùnwò, àdánwò kéré tóbi. Ah, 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 mi ò fẹ́ Ọlọ́run, mi ò fẹ́ rú èyí o. Irú ìbéèrè wo ló ń béèrè yẹn?
But Dad, ṣé ẹ wá ń try láti sọ wípé tèmi bá fẹ́ wed báyìí, máa lọ rent another bàbá ni àbí? Because I don't really get. Tẹ bá rí èèyàn tèmi ń fẹ́ lọ́wọ́ yìí, àwọn ọmọ bàbá aláwo yẹn ni o. Yes sir, tó máa ń lo lẹ̀kẹ̀ lọ́wọ́, lẹ̀kẹ̀ lẹ́sẹ̀. In fact, tó máa tún lo àwọn kinní kan lórí wọn báyìí tó máa ń jọ bí láwà níta máa ń lò yẹn sir.
Àwùsùlùmí.
I love that girl.
Ee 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 ee. Iná Muhammadu sáradà ṣe ayakulala okun fàyàkùn. Iná Muhammadu sáradà ṣe ayakulala okun fàyàkùn. Ó ní bẹ́ẹ̀ yẹn wọlé dé mi. Èmi ò ní gbà yẹn fún ẹ. Ọmọ what?
But I love this lady.
You love what?
I love her.
Ọmọ babaláwo. Kì í ṣe inú ilé mi. Bóyá tí o bá wá pọ̀ tó ní o fẹ́ ṣèfẹ́ nú ẹ, wàá lọ rẹ́ǹtì bàbá tó máa lọ dúró ni lọ́jọ́ ìyàwó. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ o. Wàá lọ rẹ́ǹtì bàbá. Ẹ mọ̀ mí o. Ẹ mọ̀ mí o. Ẹ mọ̀ mí o. Wàá lọ rẹ́ǹtì bàbá ni o. Èmi Aláàjì.
Daddy, bó ṣé ìfẹ́ ò rí mọ́ ni? Ṣé ìfẹ́ ò rí mọ́ ni?
Àní kan ó yìí ń gbé Christian wọlé aláàfẹ́, ìwọ tó fẹ́ gbọ́ ọmọ babaláwo wọlé.
But I love this lady, Daddy. I love her.
Ó dà kórìí ẹ̀ dà.
Òrékè mi ò ẹ́. Èṣù onílé yá o.
Afa Abdul Wahab, ṣe rí ìrònú yín, wa Rabbal Kaaba, ó yé mi. Tí mo bá ní kò yé mi, irọ́ mo pa. Àmọ́ gẹ́gẹ́ bí ikhwa tá a jọ jẹ́, kí ni tẹ́yìn fẹ́?
Alhaji, Ọlọ́run ó ṣe àlékún gbígbàdúrà fún yín.
Àmín ya Allah.
Gẹ́gẹ́ bí mùsùlùmí, gbogbo ohun tó yẹ kí n ṣe pátá ni mò ń ṣe. Mo nígbàgbọ́ pé Ọlọ́run bá wà. Mo tún wá gbà fún òjíṣẹ́ ńlá Muhammad
sallallahu alayhi wa sallam.
Mo sì tẹ̀lé.
Allah.
Ẹ̀kejì, mo máa ń kírun mi déédéé. Ẹ̀kẹta, tí oṣù Ramadan bá wọlé, gbogbo àwẹ̀ pátápátá ni mò ń gbà.
Kódà mo tún gba ti súnà Monday and Thursdays.
Allah.
Níwọ̀nba tágbára mi ká, mo ń ṣètọrẹ àánú.
Allah.
Ẹyọ kan tó kù tí mo tó jẹ́ five pillars of Islam, wọ́n ní pé kí n lọ sí hajj nígbà tí n bá lágbára, tí mo dẹ̀ mọ̀ pé inshallah láìpẹ́ láì jìnnà máa lọ.
Inshallah.
Ẹ jọ̀ọ́, kí wàá ní bàbá mi tó fẹ́ kí n ṣe? Kí ló dé kán tiẹ̀ gbà fún mi lórí ẹyọ kan yìí, kán yọ̀ǹda, kán fi mí lẹ̀, kán jẹ́ kí n ṣe tí owó wù mí látọkàn mi, kán gbà fún mi. Allah.
Haji Abdul Wahab, àkọ́kọ́ ọ̀rọ̀ tí èmi ò kọ́kọ́ fi dá yín lóhùn, Ọlọ́run ṣàlékún làákàyè, aṣàlékún dárájà.
Àmín Allah.
Àmọ́ nǹkan ẹyọ kan tẹ́ wá sọ nínú ọ̀rọ̀ yín gẹ́gẹ́ bí ọmọ sóbì ni pé kí ló dé tí bàbá yóò fi yín lẹ̀? Ọmọ bú ni bàbá yìí máa fi lẹ̀. Ọmọ tóbi bá ti bá sọ̀rọ̀, tó bá ti di táìmù kan, bá ti ní bó bá ṣe wù ọ́ kò ṣàyè ẹ̀ bọ̀, ọmọ rí lọ́dọ̀ òbí ẹ̀, òbí ò lè fi lẹ̀. Ṣé wàá rí gbogbo nǹkan tẹ́ ẹ ṣe lálàyé yìí, ó yé mi dáadáa. Àmọ́ nǹkan ẹyọ kan tó wà ńbẹ̀ tó jẹ́ àmì tí mo fẹ́ kẹ́ ẹ fura sí, tẹ́ ẹ dẹ̀ gbọ́dọ̀ sá fún, òun náà ni pé ṣe mọ̀ pé àwọn ní sábàbòlẹ̀ ojú díkà tọ́lọ̀ ẹ sọ pé áàtù máa àókèlà òmà wàlá tẹ̀kọ́lá òmà òfin. Àdáhùn bí tí mo lọ ó yé yín, àmọ́ tí mo mú jáde ni pé ẹ gbọ́dọ̀ ṣọ́ra torí páwọn ní ìrìn àjò wa, àwọn lọ́lọ́run sọ pé gbogbo ń tá a bá dà láyé tó bá dijọ́ gbé dàlkìámà, àwọn náà ní ó tún máa jẹ́ aṣíwájú fún wa. Abdul Wahab tahtala akidamihi, àlìjẹ́nnà wa gìgírísẹ̀ àwọn òbí wa ló wà. Ntóbi ẹni bá dẹ̀ sọ, ó máa ń le díẹ̀ láti yí padà. Sotori ẹ fọgbọ́n ṣe ká má kọlu Ọlọ́run látara wọn. Ẹ jẹ́ àṣàlùwà. Bisimilahi rahman rahim. Bisimilahi rahman rahim. Alhamdulillahi alladhi mahada bi hadha albayt.
Yé sísọ, mo gbé mo tẹ mo bá sísọ òun wọ̀ mí ní yọ̀gọ̀ ojú ẹ̀ kò rí mi Má bínú, mi tẹ mọ tí mo ṣàṣẹ mi mo wọ̀gọ̀ o mọ tó ṣẹlẹ̀ sórí n tó sọ lọ́jọ́ kìíní, ọ̀rọ̀ ló sọ, ó máa ń fàṣẹ sẹ́nu.
náà. Wọ́n ló logo sórí góòlù ojú tèmi. Àṣẹ báwo?
Ó ń fàṣẹ sẹ́nu.
Àṣẹ báwo?
Sórí òkú kì í farapamọ́ fẹ́ni tó máa wẹ̀, òótọ́ ló sọ lọ́jọ́ kìíní o. Sórí èmi kọ́ ló ń wò yìí o, èmi kọ́ ló ń wò yìí.
Ó ti ń pariwo.
Má bínú, mi tẹ́ mọ̀ pé mo ń parí. Sórí wòlíì tó sọ yẹn, mo ní ìdí ẹ̀ báyìí, àsìkò ti tó.
Ìṣòro rẹ ò nídìí àdúrà, kò fádà, gbogbo nǹkan wà òkè.
Irọ́, èmi ọmọ tí mo ṣe ọmọ ìpè ìgbà kan nìyẹn, nígbà àní ẹ ní ìgbà àní òun ni ìgbà àsìyìn mo fẹ́ àdúrà.
Rẹ ṣé mo ti sọ fún ẹ láti lẹ̀ tẹ́lẹ̀ pé gbogbo ohun tó ń da ó ní ìdádúrà, tó kú díẹ̀ káàtó náà ó ní ìdádúrà. Ìyẹn wà tó kó wá pariwo.
Irọ́, ó ní díẹ̀, èmi ò tiẹ̀ lè pariwo. Ohun tí mo tiẹ̀ ń sọ ni pé sísọ àbí mo tún pariwo.
Kò jẹ́ lógo ẹ lógo ẹ lógo ẹ lógo ẹ
jẹ́ kí n wọgọ yẹ.
Lógo má wọrí, má fún ẹ nọ́mbà àti máa lọ síbi àlọ́ rẹ nìyẹn. So ara yẹyẹ lè ṣètò ẹ̀rọ kí wọ́n máa ta síta.
Kò ń ṣe kò tó rò ní. Ṣé ká máa lọ?
Ẹ yà lọ ṣe fàájì máa ṣe torí yẹn ló bá.
Ṣé ká máa lọ?
Fi kò sojú padà jọ.
It's all right.
Ó yọ̀ mi ò láì gbogbo náà. Kí ló ṣe?
It's all right.
Kò sóhun tẹ́rí ò lè ṣe, kò sóhun tẹ́rí ò lè ṣe. Ta ló gungi tó rẹ̀yìn ewé? Àròpín ní tọmọ ènìyàn, kò sóhun tẹ́rí ò lè ṣe.
Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, bí ó ti wà láti kọ́ ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìní.
Mímọ́. Mímọ́.
Ọlọ́run ìmọ́lẹ̀, ìránṣẹ́ rẹ ti wólẹ̀ níwájú rẹ. Lórúkọ Jésù, tan ìmọ́lẹ̀ sínú ayé rẹ.
Àmín Jésù.
Ah! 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 Gbogbo nǹkan tó rújú tó dàbí òkùnkùn, lórúkọ Jésù, Olúwa tan ìmọ́lẹ̀ sí.
Àmín Jésù.
Gbọ́ aláṣẹ ọ̀run.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ṣé ìyá mi. Ẹ ṣé mà.
Bàbá ò lẹ ṣe rìn náà.
Ẹ ṣé. Ẹ rí, mo ti gba visa, wọ́n ti stamp passport mi. Ìgbà tí mo rí ẹ téèyàn bá gba visa, inú ẹ̀dùn ara ẹ̀ àyá gágá. Kí ni mo wá ṣe? Mo ta gbogbo ohun ìní mi, mo ta lé, mo ta mọ́tò, ìwọ̀nba àwọn owó aṣọ nǹkan nǹkan tó wà lọ mo fi tọrẹ, torí pé kí mo fẹ́ fi àwọn nǹkan wọ̀nyẹn ṣe. Mo dẹ̀ dé airport, mo fi passport mi hàn wọ́n, wọ́n wò báyìí, 2021 ni mo gba visa yóò.
Ìyẹn ọdún tá a wà yìí.
Ọdún tá a wà yìí. Nígbà tí wọ́n ṣí passport gbọ́sà báyìí, kí la rí ń bẹ̀? 2017, wọ́n ní visa mi ti expire. Ẹ gbọ́, èmi pàápàá mo rí i báyìí, visa tí mo gbà ní 2021, lójú mi báyìí mo rí i, wọ́n kọ 2017 sórí ẹ̀. Ah! Ó dẹ̀ change sí 2007 ní ìṣojú ẹ̀mí mi. Ẹ gbà mí, ayé ń ṣe mí, ayé ń ṣe mí.
Alàgbà.
Ẹ gbà mí.
Alàgbà, ẹ bí mo ṣe ń bá yín fi ẹ̀mí jagun lọ, a fi hàn mí wípé kó tó di ọjọ́ tí ẹ gbéra lọ sí airport yẹn, ẹ pàdé ọmọbìnrin kan. Bí ìbálòpọ̀ nǹkan kan ó pa ẹ̀yin àti ọmọbìnrin náà pọ̀, ṣé lóòótọ́ ni?
Sísọ.
Orí ẹ pé bàbá mi, ọbẹ̀ ti bí ẹ̀dá.
Mo ti mọ̀ bó ti dúró ẹnu fi ń dá mi.
Ẹ nà án dáhùn náà bó ṣe ń sọ̀rọ̀.
Báńkì.
Kí tún ni ẹ
ṣe? Wá, o ṣe ò farabalẹ̀. Ọmọ ẹ máa ṣe lẹ́yìn.
Ìwé lélẹ̀.
Tàbí ṣe ìgbà gbà sí náà.
kí Combination, collaboration. Okay na bọ̀ bọ̀ bọ̀.
Tayo. Bílẹ̀ bílẹ̀.
Bọ̀ bọ̀ ní sùúrù.
Wá wà ní àlàyé mi láàrin ìṣẹ́jú 5 ẹ̀kan wà tó ṣe nígbà tí ọ̀rọ̀ Lẹ́yìn ìṣúná tó wà kọ́ ló máa bá.
Lóòótọ́. Fìyẹn lẹ̀ fẹ́mi yé mo fẹ́ wọlé má kọ́míṣánná sísò but nǹkan kan ni pé wá, mo gbádùn ẹ, o beautiful, o beautiful.
Ẹgbẹ́ ìgbẹ́nu lọ ṣe lọ ṣe.
Baby. Baby. Darling.
Mi mọ̀ pé ẹ burú tẹ́lẹ̀ yìí o, ojú àgbàlagbà ni mo fi ń wò yín. Irùngbọ̀n yín ló ń deceive mi. Mi mọ̀ pé ní bàbá yìí lè, bàbá yìí lágbára gan.
Ṣíọ. Ọmọdé o.
Ẹ lè pààyàn.
Mi ò ní pààyàn, mo máa ń gbòòyàn ni. Kò yẹ ọmọ bí kìnnà ó ti gbọ́, ó ti wọ inú gbórí, bó tiẹ̀ wọ gbó wọnú zoo, bó wọ zoo wàá ti wo zoo lórí tẹlifíṣàn bí kìnnà ṣe. Ó gbọ́ bí kìnnà ṣe ń dún. Èmi ò ń bá wọn mu àgbo ẹgbẹ́ títì àwọn ọ̀pá ẹ̀yìn alẹ́ nǹkan kan. Èmi natural for real ni. Torí tí n bá kíyàn mọ́lẹ̀, ọwọ́ yẹn dà fún mi lọ́wọ́ yẹn, fún mi ní ọwọ́ yẹn yìí. Ee akin tí n bá kíyàn mọ́lẹ̀, ẹni yẹn yóò sì ké ní òwú rárá, yóò sì ní ó dìgbò mi gbọ́ mi.
But ẹ má sọ yẹn o. Ẹ má sọ báyẹn rárá.
Wípé?
Torí pé jẹ́lẹ̀ kejì ni o. Tá bá máa fi lọ lẹ́lẹ̀kẹta báyìí, ẹ̀yin gan máa gbà mí pé obìnrin ni mí. Ẹ máa mọ̀ pé ní ọmọ yìí ń ṣeré, ọmọ yìí ń ṣe nádà.
Lóòótọ́ wà ń bẹ̀, ó dà jẹ́ fi yẹ. Sórí o mọ̀ pé visa ti ready, embassy àti wọlé tipẹ́tipẹ́, mo dẹ̀ ti dánwò. Sórí tí n bá dé ọ̀hún tán, tí o bá fi pé o tó bẹ́ẹ̀ pé o lè ṣe ẹlẹ́ẹ̀kẹta, màá wá gbé ẹ báyìí ló yẹ, wàá wá bá mi bẹ̀.
Ṣé lóòótọ́? Ah, mi mọ̀ pé báyẹn ni.
Tó bá jẹ́ tìyẹn ni, ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ náà. Ẹ jẹ́ sáré.
Ready?
Ẹ mi ready kí eré kí lẹ́gùn mi ṣe tí ò.
Are you ready?
I'm ready for you, my darling.
You are ready for me.
I'm ready for you. Let me start from here.
Olólùfẹ́ darling.
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ibi.
Ọ̀ya kókó pa mí. Náà gba ẹ̀mí mi ń gbà yẹn. Wá ẹ́ ẹ́ yé má tí irọ́ mi ò láìpẹ́ irú. Okay, sorry. Ah, kò rí bẹ́ẹ̀, ọmọ ẹnìkan náà ni mo kàn kí n kàn fi níwọ̀nba bí ìṣẹ́jú mélòó tí n fẹ́ lò yẹn kí n fi máa ṣe ìrántí lọ́hùn pé ẹ jẹ́ ká fi kásẹ̀ gbogbo ètò tó wà ní Nàìjíríà ni mo kàn fi dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, mi ò mọ̀ mọ̀.
Nǹkan tí ẹ̀yin rò pé fẹ́ fi kásẹ̀ lẹ́yọ̀, ìṣẹ́jú 5 lẹ fẹ́ fi gbádùn, ó ti fà yín padà sẹ́yìn. Ẹ tí ì bá ṣe pé ẹ mọ̀nà Olúwa wá, ìrìn àjò tẹ ẹ dọ́gbọ́n rò pé ìrìn àjò ìṣẹ́jú 5 yẹn ẹ fi rìn fún 30 more years. Nítorí pé ẹni tí ẹ̀yin bá ní nǹkan ṣe pọ̀ yẹn, alágbára nínú òkùnkùn ni. Bẹ́ẹ̀ ni, àmọ́ nítorí ẹ ti tọ̀ ọ̀dọ́ àgùntàn, ẹ ti tọ̀ wá lórúkọ Jésù, gbogbo èdè tí a ti dè yín ó máa já.
Lórúkọ Jésù, mo dúpẹ́.
Nǹkan tí ẹ máa ṣe ni pé ẹ máa lọ bá obìnrin náà. Ǹjẹ́ ẹ mọ̀lé obìnrin náà?
Ah, mo mọ̀.
Ẹ mọ̀lé arábìnrin náà?
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
Ẹ máa lọ síbẹ̀, ẹ máa ra gbogbo àwọn nǹkan tí ẹnu ń jẹ àti àwọn nǹkan mèremère. Ẹ máa fi túbá bí ìgbà tí ẹ bá pẹ̀tẹ̀ èèyàn, bí ìgbà tí ẹ ń bẹ èèyàn, ẹ bẹ̀ ẹ. Tí ẹ bá ti bẹ̀ tán, tó bá ti fi inú ṣe àdúrà fún yín, gbogbo ogun yín ó máa ṣẹ. Á rí jù bẹ́ẹ̀ lọ. Ẹ máa lọ, àlàáfíà ni fún yín.
Nǹkan tẹnu jẹ nìkan ni.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Èmi lè rántí gbogbo nǹkan tó bá fẹ́, ilé, mọ́tò, igbó tó bá fẹ́ tí gbogbo ayé máa fi padà sí, tínú mi máa fi dùn kálẹ̀ mo fẹ́ ṣe àbí báwo?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́. Tẹ́ ẹ bá tiẹ̀ ṣètọrẹ àánú, ká sọ pé àfojúfò yẹn ìtọrẹ àánú wòlíì, ẹ fún wa lówó kándù tẹ́ fi gba mẹ́sẹ̀gì náà.
Alàgbà, ṣe rí ọ̀rọ̀ kándù yẹn kì í ṣe tí ó yẹ ká gbájúmọ́ lọ́rọ̀ yìí o. Ṣe rí iná tó ń jó mi ojú kándù lọ. Ẹ jẹ́ n yanjú ọ̀rọ̀ yẹn lórí ọ̀rọ̀ kándù. À ń bọ̀ wá, à ń bọ̀ lórí ẹjọ́. Ẹ fún mi ìṣẹ́jú 2, màá yanjú ọ̀rọ̀ kándù. Tí gbogbo ètò bá ti tò tán, mo fi dá yín lójú pé màá sanwó èyí tó ju ti kándù lọ. Alàgbà, ẹ ṣàánú fún mi, ẹ bá mi dárí ẹ̀ṣẹ̀ mi jì mí torí mi ò mọ tí mo ṣe mọ́. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Ah, Olúwa ó ṣé. Olúwa ó ṣé.
So, yeah, yeah. Oh, God bless you. Ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́. I'm trying to.
Bùsáyọ̀.
Bùsáyọ̀, God bless you.
Amen, sir.
Ṣé rí, ṣé ẹ rántí mi?
Ah, ah, ṣèbí ẹ̀yin àtọ̀rẹ́ mi lẹ́jọ́ ẹjọ́ jáde lọ́jọ́ yẹn.
Tí a ó gẹ̀tẹ̀, ó gẹ̀tẹ̀, ó gẹ̀tẹ̀. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi, ò fẹ́ kí anybody gbọ́ nǹkan tí mo wá ṣe ń bí o, because what I'm here to do is to deliver a big surprise. Ṣó ti yẹ? Mọ́tò ó wà ń tàn sí, so jọ nítorí Ọlọ́run bá mi pè wá kí n ṣe big surprise. Àwọn ọmọ ìdá.
Ó mà ṣe o.
Where are these boys?
Ẹ wà á, ó mà ṣe o. Ṣé ẹ tí gbọ́ ni? Mariam kú níjẹta. In fact, babaláwo ló jẹ́ ká mọ̀ pé èmèrè ọmọ ni, pásìkò ẹ̀ tí tó ló fi lọ.
Ó mà ṣe o. Mariam kú. Ẹ wo, kọ́lọ́n kó fi ọ̀run kẹ́ Mariam yẹn o, àbí kò yẹ ẹ bọ̀ sórí èmi náà kò sẹ́ni tí ò ní kú o. Àmọ́ ẹ jẹ́ ká fi ìyẹn sílẹ̀ o. Ntẹ́mi wá ṣe ń bí òní kí n fún ọ̀rẹ́ ẹ tẹ́mi ń sọ ní big surprise pé síta sẹ́ ká ṣe surprise.
Òun náà ni mò ń sọ, ọ̀rẹ́ mi. Òun náà ni Mariam, ọ̀rẹ́ mi jọ́yìn tẹjọ wá tẹ fún mi lówó.
Ẹ ló.
Òun náà ni Mariam ló kú, òun ló kú níjẹta.
Ó kú.
Ó kú.
Òun mọ̀ túmọ̀ kéèyàn kú. Ó kú nìyẹn. Mariam kú. Ọ̀rẹ́ tiẹ̀ tẹ́mi wá gbé tí ẹjọ́ lọ, ó Ọmọ tó mọ̀
Èmi ọmọ ni daddy o, àsìkò ẹ ti tó ló fi lọ. Mariam kú ni.
Ó kú.
In fact, ó ṣe jẹ́ ká mọ̀ gan ni pé èmèrè ọmọ ni, babaláwo kan ló jẹ́ àmọ̀. Daddy, ẹ take it easy o.
Yes.
Ẹ rọra sà o, ẹ take it easy o.
No.
Ẹ má ṣubú síbi o.
Of course. Ah!
Ẹ take it easy.
Ìwọ àwọn mi ẹ máa fi nǹkan ṣeré o. Ah! Àwọn ẹ.
Yẹ ẹ rọra o, ẹ ó dàbọ̀ sà, ó dàbọ̀ ire o.
Alágbára bíi àrá o, ẹ̀yà Júdà o, kìnìún dé, ẹ̀yà Júdà, Ọlọ́run ìyanu, Ọlọ́run ìpè, Ọlọ́run mímọ́, mo dúpẹ́, mo yìn, mo gbé yín ga nítorí arákùnrin yìí lórúkọ Jésù Olúwa dúpẹ́. Mo wá sọ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ìrìjú àti ikọ̀ Olúwa, gbogbo ibi tí a dè ọ́ mọ́, èyí tí ó ń fa ìfàsẹ́yìn nínú ayé rẹ, lórúkọ Jésù tó ti mójú ògo rí bínú, Olúwa ẹ dáríjì. Olúwa ẹ̀ṣẹ̀ àìmọ́mọ̀dá, lórúkọ Jésù Olúwa ẹ dáríjì. Olúwa Ọlọ́run ìyanu, gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Olódùmarè, mo sọ tẹ́lẹ̀ sínú ayé ìwọ ọmọkùnrin yìí, gbogbo ibi tí a ti dè ẹ́ mọ́lẹ̀, ní orúkọ Jésù gba ìtúsílẹ̀. Àṣà àti kọ́ nínú ìwé mímọ́ wípé Paul àti Sílà wọ́n fi ìmọ̀ ṣọ̀kan, wọ́n ń gbàdúrà, lójijì ilẹ̀kùn túbú sì ṣí. Mo sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ, gbogbo ilẹ̀kùn tí a fi dè ẹ́ lórúkọ Jésù kó ṣí. Agbára tó yọ Mẹ́ṣákì, Ṣẹ́drákì àti Àbẹ́dínígò kúrò nínú iná àìléru, lórúkọ Jésù kó mú ìwọ ọmọkùnrin yìí, kó yọ ẹ́ nínú gbogbo iná tí a ti dè ẹ́ mọ́ ní orúkọ Jésù. Gba ìṣẹ́gun. Gbogbo àwọn tó ń porí rẹ níbi lórúkọ Jésù, àwọn tó ń fa ìfàsẹ́yìn fún ọ, Olúwa jó wọn run, Olúwa jó wọn run, Jésù Olúwa wa. Ah! Dìde, ìṣẹ́gun ti dé, dìde, ìṣẹ́gun ti dé, dìde, ìṣẹ́gun ti dé. Ẹ wọ́n ń sọ fún ọmọ ènìyàn lọ́wọ́lọ́wọ́ nísìnyí, ọmọ ènìyàn lọ́wọ́lọ́wọ́, gba ìṣẹ́gun, gba ìṣẹ́gun, gba ìṣẹ́gun, gba ìtúsílẹ̀, gba ìtúsílẹ̀, gba ìtúsílẹ̀. Mani kàrí mani kàrí bàdígà dèdí bùlù kìlí mani kàmí ìlàrí.
Alhaji, látìgbà tí ẹ ti fi òye yé mi dáadáa pé àlìjẹ́nnà àwa ọmọ gìgìrísẹ̀ àwọn òbí wa ló wà, lèmi náà tún wá farabalẹ̀, mo wá wò ó ní tí mo fẹ́ bó ṣe tako nǹkan táwọn òbí mi fẹ́. Mo ò dẹ̀ fẹ́ tara àwọn ṣẹ lọ́hùn. Mo wá ṣe istiara lórí ọmọ tí mo fẹ́ fẹ́ tó wù mí kí n fẹ́. Wàláhì tàláhì summa billahi lazi la ilaha illa huwa, mi ní parọ́ fún yín, mo rí pé ó láàárọ̀, ó lọ́sàn-án, ó dẹ̀ lálẹ́. Ṣùgbọ́n ẹni tí Alhaji fẹ́ kémi fẹ́ yìí tèmi ò fẹ́, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan, ẹ jọ̀ọ́, mo fẹ́ kémi àti yín jọ ṣe istiara lórí ẹ̀. Tá a bá jọ ṣe istiara lórí ẹ̀, ní tọ́lọ́run bá fi hàn wá, àwa decide. Bí a ti ń ṣe pé arọ ni. Ìyẹn gangan mo fẹ́ bẹ̀ yín pé kẹjọ kẹjẹ kájọ ṣe.
Afa Abdul Wahab, barakallahu fika. Jazakumullahu khairal jaza.
Àmín wa iyyakum.
Wa ilma wa fahma bijahi tharatil kawthar. Ṣẹ̀rí atazawu biduha wa tazidari wa ma tadiri bima sọnà du'awu. Ṣẹ̀rí ọ̀rọ̀ tẹ́ wá sọ ní tá a ṣe ni wípé ẹ̀yin náà lẹ́ ṣiṣẹ́ yẹn fúnra yín. Iṣẹ́ tí mo lẹ́ ṣe ni pé n ó fún yín láwọn dùáwò kan, ẹ wàá ṣe jílísà lórí ẹ̀, bàdàl jílísà kọ́bùlà jílísà ẹni sọ́ọ́mù láàrin ọjọ́ kan sọ́jọ́ kejì. Àfa tẹ́ bá ná ọmọ àkọ́bùlà ná ọmọ tẹ́ bá máa jí, ẹ rí gbogbo ohun tó bá wù ó lè ṣẹlẹ̀. Ọlọ́run bá ti fi ní mọ̀nà yóò tàn mọ́lẹ̀ sórí gbogbo ẹ̀ fún ẹ fọkàn balẹ̀, ẹ bá ṣe ṣe nù. Àmín ya Allah, àmín ya Allah. Ntẹ́ bá ṣe ni pé kẹ́ tó lọ, màá mú màá kọ kínní yẹn, màá ti kọ ẹ kàn ṣe dùn áwò lórí ẹ. Gbogbo tó bá ti ṣẹlẹ̀, Ọlọ́run ṣàlékún àlùbáríkà. Ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil. Sọ́kàn yín balẹ̀ báyìí, ẹ̀rù bá yín wọ́n. Ayọ̀ ló máa já sí lágbára lọ.
Pẹ̀lẹ́ sẹ́yìn náà, àwọn alájà nǹkan?
Àlàáfíà ni gbogbo wọn wà.
Alájì náà ń kọ́ wọn tí ẹ béèrè mi.
Wọ́n ló ti pẹ́ táwọn ti rí yín lóòótọ́ pé ẹ máa pàdé ní Kùbùrà ní ọjọ́ Thursday.
Tó Aláàjì ò máa ń sábà wá sí Kùbùrà mọ́ tiwọn. Ẹ̀pọ̀n wà ní mo mọ̀ pé every Thursday a máa ń pàdé, but ẹni ìmọ̀ tó ṣẹlẹ̀. Ọlọ́run jọ wá nítorí ti last week wọn wá ààrin wọn gbà tẹ́lẹ̀ ní Kubra. Ọlọ́run jọ wá pọ̀ tó bá ṣàdélé. Bá mi Wá aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Assalamu alaikum.
Ẹ kó bá mi kí wọn dáadáa.
Wọ́n gbọ́.
Ṣe ti gbọ́? Ní mo dìídì béèrè wọn, kò dìídì jíṣẹ́ ni o. Èmi ni mo béèrè wọn, màá dẹ̀ máa retí wọn ní Kubra. Ṣe ti gbọ́?
Okay, sir.
Wow. Ẹ pẹ̀lẹ́. Mo fẹ́ yọjú sí mẹkáníìkì mi, ó ti ń dúró dè mí.
Ọ̀dà.
Ẹ kú ìjókòó sẹ́yìn.
Okay, sir.
All right.
Thank you, sir.
Zainab.
No.
Mo fẹ́ kí èmi àti ẹ sọ àwọn ọ̀rọ̀ kan. Torí ó dá mi lójú pé gẹ́gẹ́ bí Mùsùlùmí, a ní ìbẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run yẹn ló wá mú mi rò wípé kí ó tó di pé àwọn òbí wa bẹ̀rẹ̀ sí ní ronú kémi àti ẹ di tọkọ-tìyàwó, ó lẹ́ni tèmi ti ń fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹni tó bá wá níbẹ̀rù Ọlọ́run dáadáa yẹn, á wá wò pé ẹni tí mo ti ń fẹ́ tẹ́lẹ̀ kọ́rọ̀ yìí tó wáyé láàrin èmi àti ẹ̀, ibo ni kí n gbé sí? Ìyẹn jẹ́ àkọ́kọ́. Ẹ̀kejì tó wà ńbẹ̀ ni pé àti kékeré èmi àti ẹ̀ ti jọ ń ṣọ̀rẹ́. Ó rántí náà, a dẹ̀ ní like ara wa gan gẹ́gẹ́ bí ọ̀rẹ́. A jà rí, a gbóra wa lẹ́nu rí. Mo wá ń rò ó kí ló dé tá wá jẹ́ kí ọ̀rẹ́ yẹn kó continue. Ọ̀rọ̀ fífẹ́ yìí, mo rí pé ó máa jẹ́ nǹkan tó máa nira díẹ̀. Ìwọ ni mo wá fẹ́ bẹ̀ torí ìwọ ló lè ṣiṣẹ́ yìí. Kó bá mi bá àwọn aláàjì tiẹ̀ sọ̀rọ̀ pé kó jọ kó jẹ́ pé ọ̀rẹ́ tá a ti jọ jẹ́ láti kékeré yẹn náà ni ká máa bá lọ.
Wahab,
Ah, dìde. Mi ò tí mi tó kúnlẹ̀ gbà dìde.
jẹ́ kí n wà báyìí.
Dìde, dìde. Mo fi ànábì Muhammad mo fi bẹ̀ sallallahu alaihi wasallam dìde. Mi ò tó kúnlẹ̀ gbà.
Wahab, lóòótọ́ ni gbogbo ọ̀rọ̀ tó sọ kò sí ọkàn mi. Wahab, ibi àtijọ́ ọjọ́ rẹ̀ láti kékeré. Táwọn òbí wa tẹ̀ fọwọ́ sí pé ká fẹ́ra bá ṣe dàgbà yìí. Ṣé o dẹ̀ mọ̀ pé wọ́n máa ń sọ wípé best friend èèyàn lèèyàn gbọ́dọ̀ fẹ́? Bá a dẹ̀ ṣe jẹ́ best friend yìí, àwọn compatible because a máa ti mọ̀ ara wa tá a bá fẹ́ra wa. Ọkàn tèmi dẹ̀ ti wà ń bẹ̀. Èmi ti ní feelings already. Wahab.
Dákun tó lọ mo fi ànábì Muhammad bẹ̀.
Sallallahu alaihi wasallam.
Jẹ́ ká yọ feelings yẹn kúrò. Feelings ọ̀rẹ́ lásán yẹn ni kò jẹ́ kó rí mi jọ.
Wahab, má ṣe báyìí. Tèmi ṣì ń rò pé ó máa surprise mi pé láàrin oṣù tá a wà yìí kó tó di next month. Bàbá mi fi ring sọ́wọ́ mi.
Ah,
A lè di lọ́kọ láya.
Astaghfirullah. Ṣé rírò ń tèèyàn? Ṣíṣe èèyàn Ọlọ́run ló ní. Ẹ ò èrò ẹni. Èrò ẹni. Mo fọlọ́ ní òun bẹ́ẹ̀.
Wọ́n jọ má ṣe báyìí fún mi jọ.
Zainab. Zainab, astaghfirullah, astaghfirullah.
Torí Ọlọ́run.
Astaghfirullah, jọ jọ, má mú mi ṣẹlẹ̀.
Torí Ọlọ́run. Wọ́n má ṣe báyìí fún mi torí Ọlọ́run.
Astaghfirullah, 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 astaghfirullah.
Mo fọlọ́run bẹ̀ ọ́.
Wow. Ohùn mi kò tẹ́tí dáadáa, kò gbọ́ àlàyé mi, kò dẹ̀ jọ yé ẹ, mi ò dẹ̀ fẹ́ o gbọ́ lódì. Ni mo ṣe pè ẹ́ lásìkò tí ilé dá tí ò sí anybody tó lè disturb wa. Ìbéèrè àkọ́kọ́ tí mo fẹ́ bi ẹ́, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ. Mọ́mì, màmá ẹ tó bí ẹ, ìjọ ti bá mi ṣàlàyé ẹni tó bí ẹ fún, ṣó lè sọ fún ẹ?
A'udhu billahi minash shaitani rajim. Wọ́n sọ fún mi pé bàbá mi ló bí mi. Wọ́n bá mi sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Aláàjì, kí ló dé?
Má wulẹ̀ béèrè kí ló dé o.
Àmọ́ béèrè tí mo bí ẹ́, ó ti fún mi lésì ẹ̀. Má béèrè pé kí ló dé tí mò ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Ṣé ń jọ́ tó ti mọ̀ mí ó rọ́tí lẹ́nu mi rí?
Astaghfirullah, Ọlọ́run ní jẹ́.
Mọ́ mu sìgá rí débi tí máa mú gbó. Ọlọ́run dẹ̀ ní dá wà lórí irú.
Àmín ya Allah.
Ọ̀dà ìbéèrè ẹlẹ́ǹkejì. Nígbà tó ti gbọ́njú mọ̀ mí gẹ́gẹ́ bí bàbá, ṣé arígbà kan tí mo fi ṣe ẹ lọ́nà rí? Bóyá tí mo sọ nǹkan kan fún ẹ pé ibi ni ó gbà tó dẹ̀ gbàbẹ̀ tó wá regret ẹ̀, àbí tó rí pé ah, dáàdì mi dẹ̀ ló fà á o, eléyìí ò bá má ṣẹlẹ̀ sí mi o, àwọn náà ní kì í ṣe ń báyìí, àwọn náà sọ ń báyìí fún mi, ṣó ti wáyé rí?
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ibi tí ẹ fẹsẹ̀ mi lé, gbogbo ẹ̀ ni mo kábàámọ̀ ń bẹ̀ rárá.
Alihamdulilayi, alihamdulilayi. Ọ̀rọ̀ mi dorí òdòrí òdòrí Zainab tí mò ń sọ fún ẹ pé kò fẹ́. Kí ló dé tó o ṣe gbà sí mi lẹ́nu láti fẹ́ Zainab? Wahab, mo mọ̀ pé ọmọ ta kọ́ tó gbẹ̀kọ́ nìyẹn. Mo máa ń rí ẹ, tí n bá ń rí ẹ, àrídùnnú ló jẹ́. Ọlọ́run ní ṣe ẹ́ láríbànújẹ́.
Àmín Allah.
Àmọ́ eléyìí tó ń ṣe fún mi ó kù díẹ̀ káàtó. Mi ò rọrùn sùn mọ́. Gradually ó lè fún yàn, ó lè di hypertension. Bá mi fẹ́ Zainab. Ọmọ rẹ ni, ilé rẹ ló ti jáde wá. Òun náà lọ́lẹ́wé, àwọn òbí ẹ̀ràn bá ṣe rán ẹ, bá ṣe rán ẹ lọ́lẹ̀ kéwú, ọ̀ràn òun náà ó lè kéwú, ó lè kàwé, kò sí ohun tí ó lè ṣe. Èmi ò wá mọ kí nìdí tó fi wá takú pé ìfẹ́ inú ẹ ló fẹ́ ṣe, tó fi wá fẹ́ gbé aborí má bò wá, tó fi wá fẹ́ gbé ká mi mọ́lé. O lè imagine kí ni ti máa ṣe. Mo dẹ̀ mọ̀ pé ọmọ ta bí ń lére tó gbẹ̀kọ́ tó tún túnra ẹ̀kọ́ ni ẹ́. Kí wàá ló wá fẹ́ já sí? Ẹ ok, ṣé kó wá di ọjọ́ wedding kó wá gbé àwọn onítìbí wálé? Wọ́n ní bàbá ìyàwó, wọ́n ní ọ̀rọ̀ dọ̀rọ̀ church, wọ́n ní ká nìṣó church àbí báwo ni? Màá wá tẹ̀lé wọn dé church. Èmi tí gbogbo ayé mọ̀ ní àgbà mùsùlùmí. Ìwọ náà tiẹ̀ wé pé báwo ni ìbá ṣe dùn tó kó dọjọ́ nìkáì ká pé gbogbo àwọn àlùfáà, àwọn àlèhùn làmọ́wò ńláńláńláńláńláńlá kọ́ máa bọ̀, kán wá bá mi ṣayẹyẹ, kínú èmi náà dùn pé yes, ẹ lórí ọ̀nà Islam tí mo tọ̀ yìí o, ibi tí mo ṣe sí, inú èmi náà dùn. Mo rí àwọn àlèhùn làmọ́wò, àwọn bàbá bàbá wọn wá síbi ayẹyẹ mi. Ṣé church ló fẹ́ kí n máa lọ pàtẹ́wọ́ o? Àbúyọ ò gbọ́ wákà kan tá máa ń dà ní. Ní mo nawọ́ mi sókè mo sì fi búra, mo nawọ́ mi sókè mo sì fi búra, mi ò ní ṣàṣà látùtàn kí n tún kàlélúyà, mo nawọ́ mi sókè mo sì fi búra. Ṣé kan tún kí n máa gbanú chọ́ọ̀chì lọ, kí n máa lọ pàtẹ́wọ́? Àbó ti ṣe tán, o ti rí bàbá mi tó máa represent mi, àbí bàbá ẹ àbí màmá ẹ ti fi bàbá mi wọ̀n ẹ́ ni mo ṣe béèrè béèrè yẹn lọ́wọ́ ẹ o. Ah!
Alhaji, Alhaji, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo gbàládùra ẹ ní rí ìbànújẹ́ látara mi rárá. Ṣe rí gbogbo ohun tẹ́ ti sọ pátápátá ni mo gbọ́. Àmọ́ torí Ọlọ́run, torí ànábì sallallahu alaihi wasallam, mo fẹ́ kẹ́yìn náà ṣe nǹkan kan fún mi. Ẹ kàn fún mi lásìkò díẹ̀ kí n fi rò dáadáa. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo bẹ̀ yín, mo bẹ̀ yín torí ànábì. Alhaji, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Dídé dídé, ọ̀dà mo ti gbọ́. Ṣebí àkókò díẹ̀ ló ní fún ẹ?
Bẹ́ẹ̀ ni.
Máa fún ẹ. Ọlọ́run ní ṣì wá lọ́nà, Ọlọ́run ní ṣì ẹ lọ́nà. Ìgbésẹ̀ tá a gbé tí ó bọ̀ ọmọ aráyé nú, Ọlọ́run ní já gbé. Èyí tí a gbé tí ó ṣe kò ń gẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ni ó ṣe fún wa. Ìwọ náà ò ní rí ìbànújẹ́ látara òbí, ò ní rí ìbànújẹ́ látara ọmọ. Àdánwò kéré ó tóbi, Ọlọ́run ní fi kàn wá. Ọlá kún fàyà kún, ọlá láhàólà wàlà wàtà ìlà ìlà.
Ah, kì í ṣe pé ọ̀rọ̀ àwàdà o, olówó gan ni o, tẹ́ ẹ lówó gan ni o.
Sir, exactly kò táwọn èèyàn máa sọ nìyẹn. Wọ́n máa ń pè mí lólógo rainbow. Wọ́n ní èmi lógo kan tí ìdílé ní. Kódà wọ́n ní èmi nìkan ní ògo tó máa tayọ láàrin àwọn ọ̀rẹ́ mi.
Sir, ó lọ́jọ́ kan tí mo ń stroll lọ ní street, bí mo ṣe rí wèrè kan nìyẹn, ní wèrè yẹn bá ń pè mí ní Mr. President. Sir, láti ìgbà tó ti bí mi tí mo ti wá sí ayé, mi ì tí ì tú ₦5,000 jọ rí.
Ìnákùná ni ẹ máa lọ fi ogun ìnákùná bú ni n tó jẹ́ kẹ́ ní savings ni ẹ.
Kò sówó yẹn kí n má bàa sọ pé bí mo fẹ́ máa ṣe ìnákùná.
Mercy.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ kú jókòó.
Ṣe gan ma.
Ẹ bí a ṣe fi hàn mí, a mú mi rí i pé igi àràbà nìyẹn. Ó ní ẹ̀ka, ó sì ní èso lọ́pọ̀lọpọ̀, ó ní ewé pẹ̀lú. A mú mi rí i pé àwọn kan ń jẹ nínú àwọn èso, àwọn kan jókòó lábẹ́ igi náà tí wọ́n ń sinmi. Mo wá fi ẹ̀mí béèrè, mo ní Olúwa, kí ni ìtumọ̀? Ẹ á wá fi hàn mí pé èèyàn ńlá nìyẹn o. Kò ń ṣe pé ẹ fẹ́ di èèyàn ńlá, èèyàn ńlá ló jókòó síwájú mi. Àmọ́ báwo lẹ ṣe rìn? Ah, báwo lẹ ṣe ṣe? Ah, ẹ ní rárá bẹ ṣe ń wò mí yìí, ẹ máa worth over ₦500 million.
Ẹ wòlíì, ó dàbẹ́ ni pé mix up kan wà níbì kan. Ṣé rí, mo ti sọ fún ilé kan tẹ́lẹ̀, mo ní mi ní ju ₦2,000. Ó dàbẹ́ ni pé bóyá èèyàn kan open account on my behalf tí mi mọ̀ sí o.
Spiritual account ni.
Ah! Ah! Ṣé Jésù. Ah! Ọmọ olúwo ni?
Ọmọ kàrà àkókò ni mí.
Ó ṣé bàbá. Ẹ amúmiri wípé kọ̀ǹkọ̀ǹ tí wọ́n fi wẹ̀ yín ní ìwẹ̀ àkọ́kọ́, a fi sínú igbá, a wá rí mọ́lẹ̀. Ó di ọjọ́ tí kọ̀ǹkọ̀ǹ náà bá rí ìmọ́lẹ̀ tí ó fi ojú kọ oòrùn kẹ́ tó lè rí ògo yín lò. Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, ṣé kọ̀ǹkọ̀ǹ yẹn ṣé òun ló fa ogun sílé ayé mi ni?
Ẹ nǹkan tó ń fa ogun sílé ayé yín nìyẹn. Ó di ọjọ́ tí kọ̀ǹkọ̀ǹ náà bá rí iná, tó rí ìmọ́lẹ̀, tó rí oòrùn, ọjọ́ náà lẹ máa tó rí ògo yín lò. Ẹ àmọ́ ẹ máa ní láti lọ sílùú yín, ṣùgbọ́n kí ẹ tó lọ, ẹ máa ṣe àdúrà ọjọ́ 7 pẹ̀lú kándù. Àdúrà yìí ẹ máa gbà ní aago 12, aago 3 àti aago 6. Òun ni ẹ máa fi ṣe pẹ̀lú àwẹ̀ biribiri ọjọ́ 7. Lẹ́yìn ọjọ́ 7 náà, ẹ wá sínú ìjọ, ẹ àwa lọ sí ìlú yín. A ní láti rìnrìn àjò náà pọ̀ ni. Bẹ́ẹ̀ ni Olúwa wí.
Ẹ pastor, ṣé mo pé mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan sáré pé mi ní ju ₦2,000 lọ l'account. Tá bá dẹ̀ máa lọ sí Kàrà Àkókò, owó bẹ̀yẹn wọ́n gan. Ẹ mọ̀ mi ní much láti lè fi transport gbogbo wa lọ síbẹ̀ yẹn.
Ẹ máa lọ get, ṣé ìjọ ló máa get owó fún yín ni? Ẹ máa lọ get owó mọ́tò ni.
Ẹ ṣe gan, ẹ ṣe.
Ẹ kọ́ṣẹ́ kándù. Ìṣẹ́gun. Mo ra kándù méje.
Allah, ya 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 TV, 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 ya TV. اللهم صل على محمد ولا من سبق من سبق ولا حق ولا حاد لا صراط مستقيم ولا لكم كريم كداي ناسين. اللهم صل على محمد ولا من سبق ناس بالحق ولا حق ولا حق ولا هادي لا صراط مستقيم ولا لكم كريم كداي ناسين. اللهم صل على محمد ولا من سبق ناس بالحق ولا حق ولا حق ولا هادي لا صراط مستقيم ولا لكم كريم كداي ناسين. لا إله إلا الله، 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 لا إله إلا لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله. اهدنا الصراط المستقيم، اهدنا الصراط المستقيم، Ihdina siratal mustaqim, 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 ihdina siratal mustaqim.
Ta ló ń jẹun tájà ń jùrù? Orí yín ti dàrú, ẹ kò dàgbà ní ẹ níyènú. Ẹ̀yin àgbàlagbà tẹ́ gọ̀ yìí, mo rán yín iṣẹ́ lẹ́lòmíì rán yín iṣẹ́, ó dẹ̀ pé ti ya wèrè, ìkókó ti tú lọ́pọlọ yín.
Madam, ó dàbí pé ṣe lẹ get confused o.
Bóyá kò ṣàlàyé.
Ìyẹn ọ̀gá tí kọ́kọ́ rán mi ló sẹ́kó tó di pé ìran mi nì. Mo dẹ̀ ti bẹ́ẹ̀ parí rẹ̀, mo ti mí rán
Mi ò fẹ́ yẹn sẹ́. Ọ̀gá wo ló rán iṣẹ́? Tá lọ̀gá? Èmi rán iṣẹ́, lẹ́lòmíì rán iṣẹ́. Ẹ̀yin àdàgbà jẹ́ òfin jàtijàti.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ó rí bàbá yìí ni, àgbàlagbà tí ò dánú, àgbàlagbà tó jẹ́ pé wọ́n kọ́ kó gbẹ́kọ̀ọ́, àgbàlagbà tí ò lẹ́kọ̀ọ́. Mo ránṣẹ́, ó ní ìwọ̀ ọ̀rọ̀ òun iṣẹ́, wọ́n ní iṣẹ́ ta ló yẹ kọ́kọ́ jẹ́ láàrin èmi àtiwọ́.
Zainab, o gbọ́ nǹkan tí ó sọ ni. Ó lé mi ni mo kọ́kọ́ rán òun iṣẹ́, of course iṣẹ́ tèmi ló máa kọ́kọ́ jẹ́ náà.
Àwọn èdè bẹ́ẹ̀ mi ò láìkí ẹ̀. Sórí mo pàlùfẹ́ yìí méjèèjì, ìgbà tí bá máa bẹ́ gọ̀gọ̀ fún yín, ojú ẹ̀yin méjèèjì ló máa ṣe.
Zainab! La ilaha illallah Muhammadu Rasulullah.
Ah, ó tẹ̀ dábẹ́ tèmi ṣe dáza.
La ilaha illallah Muhammadu Rasulullah. Oh, oh, oh. Zainab! Zainab! Zainab!
Wàábì, ó pè mí.
La ilaha illallah. Èmi ni Wàhábì. Abdulwahab lorúkọ mi.
Kí ló fẹ́? Nǹkan tó bá fẹ́ ni kò sọ.
It's alright. Mo ti ń dúró, ebi ń pa mí gan látàárọ̀. Mo wá wò pé kí n tiẹ̀ wo ibi tí gbogbo oúnjẹ sísè yìí dé. Ni mo wá dé sí, mo rí pé o tiẹ̀ tí ì dàtà síná. Fine, rice ti jiná. Òróró wà ń bẹ̀ yẹn. Ìgbà lóúnjẹ tó fẹ́ jiná ńgbà tó pátá tì.
Wàhábì, kò sígbà tó ń jẹ ò lè jiná. Mo lọ síbì kan lénìí, àwọn ọ̀rẹ́ mi ń jẹ́ kó máa yé mi wípé gbogbo ẹ̀yin ọkùnrin nílé ayé yìí, ẹ ti san owó obìnrin dẹrú. Ṣé gbogbo yín ti gbàgbé ni wípé olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa? Ṣó fẹ́ gbọ́? Èmi ti ṣe rice, ó dẹ̀ jiná dáadáa, mo ṣe dáadáa ni. Ṣé wàá ráta tó wà lẹ́yìn o? Wàhábì, ìwọ náà wá dín ata. Òróró tó wà ń bẹ̀ yẹn, mo ní ìdòróró. Epo ni kó bá mi fi dín ata yẹn, kó bá mi kó ọ̀pọ̀lọpọ̀ òru sí i, àwọn ẹja ṣáwá, àwọn pọ̀nmọ́ tó wà mẹ́ẹ̀, kó bá mi kó sí i. Ẹran wà nínú fíríjì. Èmi náà ń lọ sí dining table sí, mo ń lọ jókòó. Ìwọ ni kó o ṣe bẹ̀tà fẹ́ fi ṣe ráìsì yẹn, kó dẹ̀ gbé wá fún mi dining table, ṣùgbọ́n.
Zainab.
Ojú ò ṣe fi mọ̀ wá ẹ̀dá. Ojú ò ṣe fi mọ̀ wá ẹ̀dá o. Ọlọ́run yà mí yà síta mi obìnrin ẹ̀dá o.
Ìyá ẹ̀ tún dẹ̀ láàmú wá.
Alájà, wọ́n ní kí n sáré wá pé kí wọ́n gba sample lọ́wọ́ yín, so tí má gba sample, àwọn á lè sáré lọ síbi ibẹ̀ yẹn tó bá ti di ìrọ̀lẹ́.
Mi ò tí ì lọ gbà lọ́wọ́ ẹni tí mo ti fẹ́ gbà á. Ó kàn dẹ̀ láàmú nínú òrùn burúkú tó ràn gangan gan yìí. Bàbá má tún dẹ̀ láàmú nínú òrùn yìí, má lọ́ tiẹ̀.
Subhanallah. Subhanallah. Allah Akbar. Allah Akbar. La ilaha illallah. A'udhu billahi minash shaitani rajim. A'udhu billahi.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú jókòó.
Yes, sir.
Ṣe rí gbogbo message tí mummy fún yín yẹn?
Bẹ́ẹ̀ni.
Ẹ máa fojú wo station wọn o.
Àtọ́ àtọ́.
Lẹ́yìn Ọlọ́run, àwọn ló kò sí èèyàn tó lè sọ fún mi tí mo lè gbọ́ bọ́ ẹ̀ wáyé. Ẹni ìran tí wọ́n bá ti rí direct from ọ̀dọ̀ Ọlọ́run ni o. Lẹ́yìn Ọlọ́run, mi ò respect visual anybody yàtọ̀ sí mummy. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, gbogbo nǹkan tó sọ fún yín, ẹ make sure pé ẹ ṣe.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Then ṣe rántí kan sọ fún yín pé ẹ máa ṣe ìgbélé 3 months?
Ah, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀.
Ah, ẹ̀dẹ̀ lanu, ṣé ẹ gbọ́ lẹ́ẹ̀kan yẹn ni?
House rent mi ò tí due o.
Ah, ọ̀rọ̀ house rent kọ́, ọ̀rọ̀ ogún kọjá abẹ́ yẹn. Mo rí èèyàn tí mummy sọ pé kàn ṣe ìgbélé má fògọ́ta. Ọlọ́run, ó fẹ́ sọdá lọ ra sìgá lọ́dọ̀ mọ́là, ọ̀kadà ló gbé, ó pa ni o. Mi ò ṣe yẹ́ yìí ni o. Ìgbélé má fògọ́ta, ó kàn sọdá báyìí pé let me buy cigarette, ọ̀kadà dẹ̀ pàdánù. Ẹ jọ, ẹ fi orí yín pamọ́ kí Ọlọ́run lè ṣẹ́gun fún yín. Dẹ̀ tó wà important sí mi ní tẹ́ bá ń bọ̀, ṣe àpé church làwà, òṣìṣẹ́ Olúwa làwà, aṣọ́kò oníjórun o. Àdúrà yín ò ní ní ìdènà o, because tí bá yín fẹ̀mí dọ́gba, tọkàn mi ò bá ti dọ́gba, tí ebi bá ń pa mí, àdúrà yín máa máa rán ńlẹ̀, á máa wọ́bù nǹkan kan. Ẹ bá mi mú owó dání as a big boy.
Ẹ má worry, ó kéré gan, ó kéré gan, ó kéré gan.
Àmì Jésù kan, Jésù ìṣàánú, ẹ bá mú owó dání ni.
Ẹ sà, ẹ jọ, ó wá kùn kankan. Ilé ìtàn sọ pé máa wà ní church fún 3 months yìí. Another thing sì ni pé ṣé kò sí bí hòtẹ́ẹ̀lì kan tó ṣe dáadáa tó wà láround táwọn ọmọ owó bè, àwọn ọmọ ayé yẹn tó máa ń wà téèyàn lè máa fi ṣara dín lálálẹ̀, ó ti yín?
Ẹ fẹ́ lọ hòtẹ́ẹ̀?
Àbí?
Ó dáa.
Kò ní jìnnà tó mo kàn máa rẹsẹ̀ láti hòtẹ́ẹ̀lì yẹn wá sí church ni o.
Ṣe rántí message tán fún ilẹ̀ kí lóògùn tán sọ pé ní gangan?
Wọ́n ní ogun ànádànù.
Ẹni tó ń ṣe ń gan, bóyá mummy mo ṣe máa bèè lọ́wọ́ náà again tán bá dé. Ẹni tó ń ṣe ń gangan, ẹni tó súnmọ́ yín gan ni, tó súnmọ́ yín gangan gangan. Dẹnu ogun yín kì í ṣogun tí wọ́n dá ní koloport, ogun gáàsì ni. Even gáàsì yẹn, wọ́n mú di wọ táǹkì kìíní báyìí, kì í ṣe pé wọ́n gbé cylinder tì yín o, wọ́n mú di ogun yín wọ ibi tí gáàsì gangan máa ti ń jáde, gas line ni wọ́n ti mú ohun tó ń supply gas, because bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ ti wà spiritually attacked o. Ànádànù àti egun àgbàna is brother and sister, ọmọ ìyá kan náà ni wọ́n. Méjèèjì ti wá join hand together, wọ́n wá ń bá yín fà. Ẹ̀yin ní wọ́n kẹwàá ń bí báyìí, so ẹ tiẹ̀ lè ní savings. Ẹ ká sọ pé ẹ lò tẹ́ 5,000 a day, ká wá times ẹ̀ times 90, ẹ máa ní savings. Ẹ tún wá fẹ́ lọ sótẹ̀, ẹ ń wá ọmọ wóbè, wọ́n wá wo ayé yín, wọ́n á wo mọ́lẹ̀ sínú room, ẹ jẹ́ tán nìyẹn. Bó lẹ fẹ́ báyé yín já? Ẹ pẹ̀lẹ́ sà, ẹ̀yin ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Olúwa mú yín bọ́ lọ́wọ́ my mommy.
Ẹ kú jókòó.
My
Ẹ kú jókòó.
Ọlọ́run á máa fún yín ṣe. Ọlọ́run á sọ agbára dọ̀tun mọ́.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹ̀ ní ṣiṣẹ́ gbà, ẹ̀ ní ṣiṣẹ́ ṣe. Mummy, mo ti rò ó, àmọ́ rò ó bẹ́ẹ̀ ṣe kúrò níbi tán, mo gbé yẹ̀wò sọ́tún, mo gbé yẹ̀wò sósì, mo rí i pé kò lè pè mí. Ẹ sà, ìkà níyàwó mi, ọ̀dájú níyàwó mi, lẹ́ni tá a jọ ń sùn, tá a jọ ń gbé mà. Mummy, ẹ̀ wojú mi, bá ṣe jọ ń sùn, tá a jọ ń jí tó, ṣó yẹ kó jọ̀hún ló máa ṣèkà fún mi? Mo ń fọwọ́ ṣe, mo ń fara ṣe, ojoojúmọ́ mo fi ń fún lówó. Bẹ́ẹ̀ dẹ̀ ni kò lè pè mí pé ó yá ní tìbí náà kí n má lọ sí di ọ̀dà rẹ̀. Yes now, yes. Ṣó wàá yẹ kó jẹ́rú ìyàwó mi ló máa attack me spiritually?
At all.
Ó wrong, ó wrong, ó wrong ma. Mo dẹ̀ ti conclude, mo ti mọ nǹkan tí màá ṣe. Nǹkan tí màá ṣe, inú mi ló wà báyìí.
Kí wàá ní nǹkan tí ẹ fẹ́ ṣe?
Mummy, ọlọ́pàá ni mo máa fi gbéyàwó mi. Nílùú tó lófin, tó lọ́ba, tó níjòyè, ẹ ṣá, ọlọ́pàá máa fi gbé. Mummy, ẹ má bàa bẹ̀bẹ̀ o, ẹ má bàa bẹ̀bẹ̀ rárá o.
Ṣó le tó?
Ẹ wo, ó lè jù bẹ́ẹ̀ lọ, ó lè jù bẹ́ẹ̀ lọ mà, ó lè jù bẹ́ẹ̀ lọ. Tí òun ò bá ń ṣèkà ni, ṣó yẹ kó jò ló máa máa ṣe mí? Ṣó yẹ kó jò ló máa máa hùwà ìdá sí mi?
Lẹ́mi ẹni tẹ́mi finú tán tí mo fọkàn tán. Mọ́mì, ọlọ́pàá máa fi gbé mi ní dúró ní kíní mi ní dúró lọ́jọ́ ta area F ni.
Ẹ̀yin fẹ́ fi ọlọ́pàá gbé wọn àbí?
Bẹ́ẹ̀ ni mọ́mì.
Láti spiritual battle ẹ kúkú fẹ́ sọ di constitutional battle.
Ẹ ní ṣe orí burúkú.
Kò sí wàhálà, ẹ lè máa lọ.
Ẹ ṣe, mi ò ní wá yín tí mo kàn ní.
Ẹ lọ fi gbé wọn wà.
Ẹ ṣe, ẹ ṣe,
Ẹ wá Sanojimu, ẹ wá, ẹ wá. Ẹ jọ, tribe wo ni Yorùbá ní àbí Ìgbò?
Yorùbá ni mò ń claim, but mọ́mì mi Ìgálá ni wọ́n ní Kogi State, ibẹ̀ náà ti wá.
Ẹ wàá mú àdàpé Yorùbá mi tó ń bá yín sọ lẹ́ẹ̀kan, wọn ò ní pé kẹ́ lọ arrest ìyàwó yín, wọ́n ń lo àdàpé Yorùbá because wọ́n ní pé bẹ́ẹ̀ ṣe ń ṣe ń tẹ̀ ń ṣe wrong. Bíbélì gan sọ ní ará ilé ènìyàn ní ọ̀tá ẹ̀. Ẹ̀yin wá dìde, ẹ fẹ́ lọ fi ọlọ́pàá mú ìyàwó yín fún spiritual problem. Ṣé case àjẹ́ dé court? Section kí ló wà nínú òfin Nàìjíríà?
Ẹ wò, ọ̀rọ̀ Bible tẹ̀sán ẹ̀ gangan náà ni. Ṣe bí lórí ọ̀tà Bible náà fi so wá pọ̀. Ṣó yẹ kó jẹ́ ẹ wò, ọgbẹ́ ẹ fi mi lẹ́sà, ọlọ́pàá yẹn gangan, ọlọ́pàá yẹn gangan ó ní màá fi gbéyàwó mi.
Ó ti dá bẹ́ẹ̀ ṣe, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ ti ìyàwó yín mọ́lé yẹn, solution to your problem lẹ́tì mọ́ sẹ́ẹ̀lì yẹn, ẹ máa bọ́ ogun kiri, no problem, ẹ bá lọ.
Orí ọ̀tá náà ti so wá pọ̀, ọ̀rọ̀ Bíbélì náà la tẹ̀lé tàbí fẹ́ra wa, sọ̀rọ̀ Bíbélì náà mo fi máa sọ̀rọ̀
Ẹ jọ̀ọ́, please, ẹ jọ̀ọ́.
So ọ̀rẹ́, o ṣáà ti rí nísìn, mi ò ní lè kó láyè ká báyìí. Jọ̀ọ́, torí Ọlọ́run, tó bá ti délé, bá mi ṣàlàyé fábúrò mi kó bá mi kó toothpaste, toothbrush, perfume àtàwọn one or two things máa ní àtàṣọ tí màá lè máa fi change, ṣùgbọ́n.
Wo wo wo, ojú mi tó bá mọ ní cream àti perfume, ò ní problem, má bẹ́ẹ̀ sọ fún un, ṣó ti gbọ́ ẹ? But aṣọ, ṣé ó ń gọra ẹ ní inú ìjọ mímọ́ ló wà náà? Wọ́n máa fún ẹ láṣọ tó máa wọ̀ ń bí farabalẹ̀, wọ́n máa fún ẹ láṣọ tó máa wọ̀, then bẹ́ẹ̀ mo lè bá ẹ bá tailor sọ̀rọ̀ abẹ́ ẹran garment, sutana oríṣiríṣi, ó ti yẹ ìyẹn, má fọ̀ fún yẹn. Jẹ́ kí mi tètè lọ kí lọ dojúkọ ṣòro ayé mi, ó yẹ.
Ẹ jọ̀ọ́ jọ̀ọ́, ní sùúrù, ní sùúrù. Jọ̀ọ́, tó bá ti ń bọ̀, bá mi mú condom bọ̀ lọ́la.
Kọ́.
Condom, má pariwo.
Jẹ́ ń pariwo jàre. Condom nínú ìjọ mímọ́?
Ó ṣáà rí pé 3 months máa lu ìbá ìwà ọmọ yẹn.
Ní sùúrù, kí ló fẹ́ fi condom ṣe?
Ó ṣáà rí pé gbàtà délé kan wà ọmọ ilé tó ń ṣe dáadáa yẹn.
Ẹ má bínú, ṣé àwọn ọmọbìnrin yẹn nìṣòro tó gbé wọ̀ débi ni?
Bọ̀bọ̀ yìí.
Wojú mi, wojú mi.
Àní orí sùúrù, 3 months wà boring, ó máa boring fún mi gan.
Èmi ò lè bẹ́ẹ̀ mú condom wá. Mo dẹ̀ máa advice ẹ, tó bá fẹ́ kógun ayé ẹ̀ ṣẹ, ìwọ gọ́gọ́ fúnra rẹ̀, stay away from rubbish. Má lo condom, má ra condom, má fi condom ṣe nǹkan kan nínú ìjọ.
Rọra pariwo jọ.
Ó dà, mo ti gbọ́, ìṣòro wa ò bára mu. Mo fẹ́ lọ kọjú ìyàwó mi. Ọlọ́run tí mi bá ṣe kọ̀pá.
Ìṣòro
wa ò bára mu.
Allah Akbar. Allahu Akbar.
Allah Akbar.
Allahu Akbar.
Allah Akbar kabir.
Ó ní uzika fi nazibili kalami bẹ khamusatun. Nkuntalili mu sí ṣẹ̀kí kí mo ti yá, nkuntalili mu sí ṣẹ̀kí kí mo ti yá, onílàtẹ̀kìfìlà sábàbálì kalami wà wákìtà o wàlíkẹ́fà walikam walimokana jẹ̀míà walikẹ́fà walikam walimokana jẹ̀míà. Lẹ́yìn olóyìnbó wa ń sọ pé if you are a non-native speaker desire to communicate with anything like the effectiveness of native speakers, there are some things you will need to eliminate as far as possible errors of pronunciation, fact of grammatical and lexical selection, as well as grammatical misinformation. Ó ní mo sọ lárúbáwá lẹ́ẹ̀kan. Ṣe rí kábíyèsí Ọlọ́run, ọba tó ní ìmọ́lẹ̀ lọ́dọ̀, ọba tó rí ntẹ́nìkan ò rí, ọba lẹ́ni, ọba lọ́la, ọba títí láéláé.
Allahu Akbar.
Ihdina siratal mustaqim. Òun náà lọ́ba tí fi ní mànà. Ṣé wàá rí gbogbo nǹkan tẹ́ ẹ sọ pátá, wàláhí tàláhí thumma ilà síláhùwà, èmi náà ṣe báàtò lórí ẹ̀. Ìgbà tí mo wá ṣe báàtò lórí ẹ̀, ìmọ̀lẹ̀ ntọ́lọ̀ fi hàn mí gẹ́gẹ́ bí n tẹ́ ẹ sọ, ojú ọ̀nà lẹ́wà.
Alhamdulillah. Alhamdulillah.
Alhamdulillahi rabbil alamin. Ntẹ́ ẹ ní òdà kò dáa ni.
Alhamdulillah. Allahu Akbar.
Àdẹ̀ wá ní fi dúdú ká fi pé pupa. Ṣé wá rí etí ọ̀dà lọ́dọ̀ tí yóò Kò túmọ̀ sí pé èèyàn bú ni o. N tí ò dáa lọ́dọ̀ tiyín o, tó bá débò mí ò ló dáa jù. Ṣé wàá rí tiyín tó dáa o, tó náà bá tún yẹ gẹ̀rẹ̀, tó bá tún débì kan wá tún ní tiẹ̀ náà dáa.
Allahu Akbar, masha Allah.
Ló fi já sí pé olóríire ò gbọ́dọ̀ fẹ́ olórí ibú, tó lóríire bá fẹ́ olórí ibú yóò sórí ibú rẹ̀, yóò kó bó lóríire.
Ọlọ́run má jà fún lórí ibú.
Ànífẹ́. Ṣe rí Ọlọ́run ọba tó tó nǹkan, ẹ mo ẹ jẹ́ ń sọ̀rọ̀ yìí kó máa jẹ́ tẹ̀m̀bí wa tẹ̀skìr, yóò máa jẹ́ more enlightenment between me and you. Ó ní wípé ṣe rí nọ́mbà téèyàn ó bá mú láyé, ọlọ́mọdé á ṣí nọ́mbà mú. Téèyàn bá ti lè mú nọ́mbà tí ò ń ṣe nọ́mbà tiẹ̀, ó ti ṣí nọ́mbà mú nù. Irú wọn ó lè wà lé ọkọ̀ kan ní ẹ̀kọ́ lọ́mọlá, wọ́n máa ṣe tẹ́sítì, àwọn dókítà máa gbowó lọ́wọ́ wọn. Ìdá tó bá kú lọ́dọ̀ ọkọ ẹ̀ tó bá bọ́ sọ́dọ̀ ẹlòmíì, kódà kò ní ṣe wàhálà tí ó fi lóyún. Ntẹ́yìn wá ṣe yìí, òun lọ́pọ̀lọpọ̀ ò ṣe tá àti máa ṣe inú ayé ló jẹ́ á máa sọnù. Gbogbo ntẹ́yìn bá fẹ́ ṣe láyé tó bá ti lè sọ mítà rẹ̀ sínú ìwé Ọlọ́run, to the will of Allah. Ọlọ́run ní kó lè ká máa orí ìdò akóńláka ká máa turi, be for me as I want so that I will be for you as you want.
Akunlaka kama turidu. As you want. Bẹ́ẹ̀ni.
A ṣetán láti submit ìgbésí ayé wa to the will of Allah. Gbogbo ní wọn bá dẹ̀ ti ń ṣe tí ò bá ti gbéra ẹ̀ síwájú Ọlọ́run, bó ìsátú àlẹ́ ìhè
Allah. Allah.
Ọlọ́run ṣàlékún àlùbáríkà.
Ẹ ṣeun, mo dúpẹ́ púpọ̀ àfà.
Náà
Ẹ ṣeun. Ẹ ṣé wàá rí nǹkan tẹ́ ẹ rí yìí? Ẹ jọ, báwo lẹ ṣe fẹ́ bá mi sọ fàlájì bàbá mi? Bẹ́ẹ̀ ṣe máa bá mi sọ fún bàbá mi gangan.
ṣe rí bàbá yìí, mo bá yín dúpẹ́ fọlọ́run in the sense that pé bàbá rí lẹ́ni, torí tí ẹ bá jẹ́ pé bàbá rí kò ní súnmọ́ àwọn ẹni Ọlọ́run. Ẹni tẹ́mi ò bá sọ̀rọ̀ tán gbọ́ ni wọ́n. Àmọ́ ẹ̀yin náà ti mọ̀ pé alálùbáríkà ń bàbá tẹ́ ẹ ní, tó já sí pé gbogbo ní tá a bá ti bá wọn sọ, wọn á ti gbà pé Ọlọ́run ló ń sọ̀rọ̀.
Alhamdulillah.
Ẹ Ọlọ́run ó yanjú ẹ, ẹ fọkàn balẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ Ọlọ́run á yanjú ẹ, aṣálẹ̀kọ́ àlùbáríkà náà.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé náà.
Ọlọ́run ló lọ́pẹ́, ṣé ẹ tí wọ́n á lọ nù?
Àmín. Ẹ ṣé, bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ṣàlékún àlùbáríkà.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣe jẹ́jẹ́ o.
Assalamu alaikum.
Tọ́lọ̀ ń bá wá lò náà ni ẹ tọ́jú ẹ o, ẹ má fi àjẹ o, Ẹ ṣe tọ́lọ́run látara ẹ.
Alhamdulillah. Inshallah. Inshallah.
Barakallahu fi.
Àmín.
Náà ẹ kílẹ̀ bó bá ṣe jẹ́ mi náà pè yín.
Ẹ ṣé, mo dúpẹ́. Ó dáa.
Allah akbar. Allah akbar.
Má jẹ́ ń korú wọn. Wọ́n lè balẹ̀ ayé ẹni jẹ́ o, wọ́n lè dalẹ̀ ayé ẹni rú. Ẹ ṣọ́ra fún wọn òwe. Kó má dàbí ọ̀rọ̀ lágbájá tó gbọ́ kúkú.
Ọkú tó ń ṣe ìgbélé yẹn ni mo wá fẹjọ́ ẹ̀sùn yìí. Àtìgbà tó ti dé, ṣé ló ń kọnu ìfẹ́ sí mi? Mi ò dẹ̀ gbà. Mo dẹ̀ wà nínú yàrá ní ọ̀sán yìí. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí máa faṣọ mọ́ mi lára. Òun mo ní kí wá fẹjọ́ ẹ̀sùn yín sí kó tó di pé mo lọ sọ fún mọ́mì.
Ó ní sùúrù, má ti sọ fún mọ́mi. Next time tó bá ti wá, ìwọ ṣáà mú fóònù ẹ kó fi record ẹ. Ìyẹn la máa fi hàn mọ́mì as in evidence.
Ok, mo ti gbọ́. Ẹ ṣé.
Olùṣègùn ní bàbá bàbá wa, Olùṣègùn Olùṣègùn ní ọmọ ọmọ rẹ̀, Olùṣègùn ṣẹ́gun ṣẹ́gun ní mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kàn ṣẹ́gun fún wa, Olùṣègùn Olùṣègùn ní bàbá bàbá wa, Olùṣègùn Olùṣègùn ní ọmọ ọmọ rẹ̀, Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kàn. Michael Olùṣègùn yára sọ̀kalẹ̀ wá, ó ní ìṣẹ́gun rẹ̀ máa ṣe dúró pẹ́ mọ́. Alágbára ńlá, Olúwa tó àṣírí òkùnkùn wọn, Olúwa tó àṣírí òkùnkùn wọn. Olúwa, yes.
Ebi ni, ebi ni, ebi ni, ebi ni, ebi ni, ebi ni, ebi ni.
Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, thank you Jesus.
Ó ní ìṣègùn àwa ní Jésù àbánidáró.
Olúwa ṣe. Ńlá wá ní Jésù làbá níjà. Òṣè bàbá ọ̀rọ̀ rẹ̀ mú ẹgẹgẹ àgbọ̀ òun ti jẹ́.
Ọ̀rọ̀ rẹ̀ mú ẹgbẹ́ bí ẹgbẹ́ bí níláradá àgbọ̀ òun ti Jésù yé ìró dídùn lórí Sẹ́ra orúkọ tí dùn ní ahọ́n orin tó dùn jù lọ níyẹn.
Ó yá ẹgbẹ́ ẹgbẹ́ bẹ́ẹ̀ ẹgbẹ́ Olúwa ṣeun, alágbára ò ṣe, Olúwa ṣeun, ó ṣeun, ẹ ṣeun, ó ṣe tó dánjò lọ ní Ní Jésù, Jésù.
Ibi báyìí ni kẹgbẹ́, ibi báyìí gangan ni, ibi báyìí gangan ni. Ọlọ́run alágbára, Ọlọ́run orímọládé, gbogbo ìgbìmọ̀, gbogbo agbára kágbára ní orúkọ Jésù, Olúwa tú jáde. Gbogbo agbára ọ̀tá, Olúwa bàjẹ́ lórí ọmọkùnrin yìí lórúkọ Jésù, jẹ́ kó di ègbé. Ọlọ́run orímọládé, nítorí a ti kọ́ wípé àyà yóò pa àwọn àlejò, wọ́n fi ìbẹ̀rù bójó sájáde nínú kọ́lọ́fín wọn. A tún kọ́ wípé ní orúkọ Jésù ní kí gbogbo orúkú kí ó máa wọlẹ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí.
Ọlọ́run mo dúpẹ́ o, Ọlọ́run mo dúpẹ́ o, Ọlọ́run mo dúpẹ́ o, ó ti rí o, ó ti rí o, ó ti rí o.
Ó ṣe Orímọládé.
Ó ti rí o, ó ti rí o. Wòlíì, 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 ṣé àti 37 years ni wọ́n ti rí igbá ìmọ́lẹ̀? Ṣé mo pé màá tó pé 38 years? Màá tó pé 38 years.
Kí ń nínú ọ̀rọ̀ Olúwa kì yóò lọ láyé.
Bẹ́ẹ̀ni.
Omi ò gbẹ.
O ṣé.
O ṣé bàbá. O ṣé bàbá. O ṣé Ọlọ́run ìyanu. O ṣé Jésù.
Iṣẹ́ Olúwa ìyanu ni.
Ìyanu ni.
Ìyanu, ìyanu. Iṣẹ́ Olúwa ìyanu ni.
Ọlọ́run ṣe o. Mo ti rí, mo ti rí, mo ti rí. Wòlíì, nǹkan yìí máa ṣe fresh, ó ṣì wà òkè, kò sí ọkọ̀ tó ṣe. Ìgbà iná dẹ̀ lílé kò dẹ̀ fọ́, kò jẹrà, kò sí ọkọ̀ tó ṣe rárá.
Iṣẹ́ àwọn ayé ni.
Jésù sọ wípé kí ẹ lọ sí ìletò náà, ẹ rí kẹ́tẹ́kẹ́tẹ́ kan. Ó ní kí ẹ tú u sílẹ̀. Bí a bá wá bi yín léèrè pé ta ló ní ẹ tú kẹ́tẹ́kẹ́tẹ́ náà sílẹ̀, kí ẹ wí fún onítọ̀hún pé Jésù ní òun fi ṣe. Fún ìdí èyí, mo tú ẹ sílẹ̀ ní orúkọ ti bàbá.
Àmín Jésù.
Mo tú ẹ sílẹ̀ ní orúkọ ti ọmọ.
Àmín Jésù.
Mo wá tú ẹ sílẹ̀ ní orúkọ ti ẹ̀mí mímọ́.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Ìdè rẹ̀ já, ìdè rẹ̀ já o, hallelujah, mo délé ayọ̀. Ìdè rẹ̀ já o,
ìdè mi já o,
hallelujah, mo délé ayọ̀. Ìdè rẹ̀ já o, kòṣó ìdè rẹ̀ já o, hallelujah, mo délé ayọ̀. Ìdè rẹ̀ já o, kòṣó ìdè rẹ̀ já o, hallelujah, mo délé ayọ̀. Ìdè rẹ̀ já o, kòṣó ìdè rẹ̀ já o, hallelujah, mo délé ayọ̀. Ìdè rẹ̀ já o, bàjẹ́ ìdè rẹ̀ já o, hallelujah, mo délé ayọ̀. Ìdè rẹ̀ já, ìdè rẹ̀ já o, hallelujah, mo délé ayọ̀. Ìdè rẹ̀ já o, kòṣó ìdè rẹ̀ já o, hallelujah, mo délé láyọ̀. Ìdè rẹ̀ já ojú tajẹ́, ìdè rẹ̀ já o.
Bàbá máa jẹ́ ń jẹ kóró, orí mi máa jẹ́ ń fi kóró sẹ́nu.
Ẹ pẹ̀lẹ́.
Alàgbà. Alàgbà.
Ẹ kú iṣẹ́.
Ẹ rà sá.
Olúwa ṣe iṣẹ́ yín láṣẹ pé.
Àmín.
Lórúkọ Jésù, ẹ bọ́ finally lọ́wọ́ ogun.
Àmín, àmín, àmín. Alàgbà, ó ti pé 7 days tí mo ti ń gbà yíká. Ẹ dẹ̀ sọ wípé 9 days ni màá lò. Ẹ jọ, ṣé ó di dandan kí n lo 9 days ni?
Thank you, Jesus. Tí ọ̀rọ̀ yín bá yé mi bẹ́ẹ̀ ṣe present ẹ̀ yẹn, bí ìgbà tójú ti ń kan yín, ọjọ́ 9 ti pọ̀ jù. Ah! Tí ẹ̀yin bá jẹ́ èèyàn tó mọnú rò ni, tẹ́ ẹ máa ń láròjinlẹ̀ dáadáa, ẹ̀yin tí ayé ti fi pamọ́, tá a fi sínú ìgbèkùn for over 37 years, Olúwa wá tú yín sílẹ̀, ara yín padà. Wọ́n wá ní kẹ́ ẹ wà ní àyíká, kẹ́ ẹ ní ìgbélé ọjọ́ 9. Ẹ̀gbọ́n lórí yẹn tó sọ, ó ní orí àfẹ́ lòmíràn pamọ́ káyé má bàa fi pamọ́. Wọ́n wá ní kẹ́ wà láyìíká, kẹ́ ṣàwọn nǹkan tẹ́ ń ṣe yìí, ẹ wá ń ka ọjọ́ fún Ọlọ́run. Irú ta ni ò bá wà ní àyíká yìí gan kó ní kó fòun lẹ̀ fódìdí ọdún yìí?
Ẹ mọ̀ bóyá tẹ́ ẹ bá jáde nínú àyíká yìí, ọlọ́mọdé tún jáde lọ́wọ́ ogun mìíràn tẹ́ ẹ ní bọ́nú ẹ̀ láéláé. Wọ́n wá ní kẹ́ ẹ gbálẹ̀, ojú tí wàá ń kan yín. Ẹ sọ pé a ní kẹ́ ẹ dúró. Èmi kọ́ o, Olúwa ló ní kẹ́ ẹ dúró. Bọ̀ǹgbà tẹ́ ẹ fẹ́ gbọ́njọ Ọlọ́run lọ, it's no problem, ẹ lè máa lọlé. Ṣé rírù wà tẹ̀ ń wù yìí, àwọn ẹlòmíràn wà, irú àwọn èèyàn bí yín tí Ọlọ́run bá gbọ́ ọ̀rọ̀ ẹnu wọn, tó bá ro ìṣe wọn, kò yẹ kán bọ́ nínú ogun rárá. Bọ̀ èmi kọ́ ló ní ìdájọ́, Olúwa ni olùdájọ́. Ẹ jùgbà lẹ́lẹ̀kẹ́ máa lọlé, no problem. Olúwa wà pẹ̀lú.
9 days ó pọ̀ jù. Alàgbà, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní extra one month, màá gbà. Ẹ fún mi ní extra one month.
Torí bàbá mi ń bẹ bí tàtijọ́. Àwa kan sin bàbá bíi ti tàtijọ́ òwe. Ìgbàgbọ́ ń bẹ bíi ti tàtijọ́.
Àwọn áńgẹ́lì kọ mímọ́ lókè. Hallelujah, hallelujah, àwọn áńgẹ́lì kọ mímọ́ mímọ́. Hallelujah, oh. Àwọn áńgẹ́lì kọ mímọ́ lókè. Hallelujah, hallelujah, àwọn áńgẹ́lì kọ mímọ́ mímọ́. Ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ lẹ́yìn tí bàbá ládùúrà tán. Ẹ̀dá máa ṣe rò pé ó yẹ kúrò níbẹ̀, ó dúró létí sàpá kérúbù. Kérúbù ẹ̀yọ̀, Séráfù ẹ̀yọ̀, àfìfìlẹ́lẹ́lẹ́ lórí òtítọ́, àfìfìlẹ́lẹ́lẹ́ lórí òdodo. Ìlara bàtà, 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 ìlara o, ìlara bàtà, ìlara bàtà, ìlara bàtà, ìlara. Gbénú mi, gbénú mi ṣògo. Ọlọ́run ẹ̀rí. Gbénú mi ṣògo. Wá gbọ́ àdúrà mi. Bá mi ṣe kí lè rógòlò láyé. Wá gbọ́ àdúrà mi o. Bá mi ṣe kí lè rógòlò. Wá gbọ́ àdúrà mi. Bàbá bá mi ṣe kí lè rógòlò láyé. Gbọ́ àdúrà mi bàbá o. Ẹ káàbọ̀ mà.
Ẹ ṣe wà dáadáa. Ẹ máa bá rí àzá yín lọ.
Wọ́n gbọ́ àdúrà mi, bá mi ṣe kí lè rógòlò láyé. Wọ́n gbọ́ àdúrà mi, bá mi ṣe kí lè rógòlò láyé. Àti mọ̀nàmọ́ Èlíjà ní gbogbo ìgbà tó kù bá dé. Àti mọ̀ mímọ́ àdúrà o, jẹ́ kó fèmí Ọlọ́run.
Olóore, ẹ ò gba Sátánì láàyè láti bá ayé mi jẹ́. Ẹ ṣé olóore. Ọlọ́run ìpè, Ọlọ́run májẹ̀mú, ó ṣé. Mo gbé ọ̀gá, mo yàn ọ́. Ó ṣé fún àánú. Ó ṣé wípé kò jẹ́ kí ṣòro láti tú. Gbogbo nǹkan tí mò ń tú ló ń bá mi tú. Gbogbo èyí tí mò ń dè ló ń bá mi dè. Ah, ẹ ṣé olóore, ẹ ṣé olóore, ẹ ṣé olóore. Ẹ ò gba Sátánì láàyè láti bá èmi jẹ́. Ẹ ṣé olóore. Mo mọ̀re, Olúwa, mo mọ̀re, mo mọ̀re, Ọlọ́run, mo mọ̀re, ọwọ́ mi lókè, mo gbé ọ̀gá. Mo mọ̀re, ọwọ́ mi lókè, mo gbé ọ̀gá.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ ọmọ kan ló wá jíṣẹ́, wọ́n lè fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ ni sir.
Ṣé kò le?
Rárá o, rárá o, kò le o. Wọn àbá yín má bínú kí mo disturb yín sir.
Ayi, ah, disturb gájọ wà fúnra wa ni.
Ok, wọ́n ní pé ẹni a bá bá ní àbá, òun ni bàbá.
Èyí náà ti ẹ̀gbọ́n yóò bá.
Díẹ̀ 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 díẹ̀. Ṣé rí 5K mo send sí yín?
Mo rí.
Ẹ àbí?
Ẹsẹ̀kẹsẹ̀ èmi náà ti send thank you, mo tún wá send kíní tó ṣọwọ́ bá yẹn pé
Bẹ́ẹ̀ mo rí, mo rí, mo rí, kò sí wàhálà.
Àlùbáríkà.
Ẹ sà, ṣe á mọ̀ nǹkan? Ẹ mọ̀ kí ilẹ̀ ọlá lè mọ̀ kí n fún yín 100,000. Kò fọ́ ni, mo serious.
Tòótọ́.
Ṣé kí n boss brain yín? Ẹ mo lè ra mọ́tò fún yín.
Iyọ̀ mọ́tò mọ́tò.
Mi ò ṣeré.
Ẹ gbẹ́ yín kò gbé mọ́tò wá náà.
Toyota Venza.
Lẹ máa rà fún mi.
Nǹkan tó fit yín nìyẹn náà.
Kí ni mo ṣe?
Ẹ má tẹ̀ worry. Ṣé wàá rí nǹkan kan ìdí mo yẹ pè yín ni pé ẹ sà, mo rí ọmọ kan náà àwọn kwaya yẹn tó pupa báyìí tó ṣe dáadáa yẹn.
Ó ṣẹ̀yìn ni.
Kò ṣe mí.
Inú ẹ sọ inú ẹ má kọ bẹ́ẹ̀ tó bá ẹ jẹ́ lọ pè wá nísìn, a máa gbé síwájú àwọn disciplinary committee, wọ́n máa sáré discipline.
At all, kò ṣe mí rárá, kò ṣe mí, kò ṣe mí.
Ok.
Ẹ bọ ẹ mọ̀ kan, mo fẹ́ kọ́ ọmọ yẹn máa tọ́jú mi ni.
Kó máa tọ́jú ẹ sick ni?
Mi ò sick, but mo lè sick now, mo lè sick. 3 months lápé kínní yìí.
Ẹ lọ straight, ọ̀rọ̀ yín ò yé mi. Ẹ má di Jésù, don't speak in parables, ẹ lọ straight.
Wòlíì, a ní mo fẹ́ kọ́mọ yẹn máa tọ́jú mi, tó bá ti dalẹ́, tó bá ti dàárọ̀, kájọ máa wà, kájọ máa ka one or two sermons. Ẹ mọ̀, ah, wòlíì.
Oh, ok, ẹ fẹ́ máa nà ọmọ yẹn.
Kò ṣẹ̀mí, mi ò lè ná.
Asin.
Mi ò lè ná náà, mo ṣe máa ná? Ẹ jẹ́ kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí, wòlíì? A ní mo fẹ́ kọ́mọ yẹn máa tọ́jú mi, kájọ máa ṣeré fúnra wa.
Ẹ̀mí èṣù ara yín kò ì jáde. Ẹ̀mí tó tẹ̀lé yín wá kò ì fi yín sílẹ̀. Ifá ó ti pe àwọn tó kù, wọ́n ti dọ́bù bẹ́ẹ̀ ṣe dé báyìí tó yẹ kó gun ayé máa dínkù, ó ti pọ̀ sí. Ẹ̀yin wọnú ọgbà yìí bó ṣe tó yìí, ìgbà tẹ́yìn ti dé, ṣẹ́yìn rí àdáadáa kan lọ́wọ́ anybody nínú ọgbà yìí? Àwọn kì í ṣe kérúbù aláfẹnujẹ́ o, kérúbù gangan ni wá. Ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ léyìí tí bàbá aládùúrà ń tọ́ kẹ̀dà máa ṣe rò pé ó yẹ kú ó níbẹ̀, ó dúró lé Kristi àpáta. Ìpìlẹ̀ tí Mósè Orímọládé fi lélẹ̀ làwa ń tẹ̀lé. Mímọ́ dẹ̀ là ń ṣe ń bí. Ọ̀rọ̀ pọ̀ mọ̀kàn fẹ́ máa tọ́jú yín, tẹ́ bá sick, ẹ lọ àrò, ẹ lọ general hospital àbẹ́ni hospital tẹ́ bá mọ̀, ẹ lè lọ private hospital yín, tẹ́ bá ti gbádùn kẹ́ padà wá. Pọ̀ mọ̀kàn máa tọ́jú yín bí báyìí, ẹ fẹ́ máa na ọmọ church, ẹ máa nà.
Mi ò ná, a ní kókó máa tọ́jú mi ni.
Like this, ah, ohun ìríra, ohun ẹlẹ́gbin níwájú Jésù. Tó bá jẹ́ torí 5,000 tẹ́ send, ẹ send account yín. Nígbà tó owó yín náà ti dé aláàtẹ̀ tó dún bí omi inú gorobo.
Bóyá 100,000 ṣé kí kọ́kọ́ fi sí nsìn.
Àní ẹ keep owó yín, ẹ má jẹ́ kó gbòǹgbàrà yín wọnú ayé mi. Ẹ keep owó yín, máa send, ẹ send account yín.
Ẹ fẹ́ mọ́tò, ẹ mo rí lọ́jọ́ yẹn tẹ́ ń lọ kàdàkiri tó kújẹ́ kẹ́ forí sọ́lẹ̀ mẹ́ẹ̀ ṣe mọ̀ kí mo rí.
Ẹ ra tọ̀dọ̀ yín because ẹsẹ̀ lẹ́yìn náà fi rìn wá bí mi ò tí ì rí mọ́tò lọ́wọ́ yín. Tẹ́ bá ti ra tọ̀dọ̀ yín, ẹ rà fúnra yín náà kẹ́ tó rà fún mi. Ẹ send account. Tẹ́ ẹ bá ti rí alert in the next 3 minutes, ẹ pa mí. Màá bá yín fi 500 sí tó ẹ lè fẹ́ gbà ní POS.
Kò le tó yẹn, wòlíì, wòlíì, kò le tó yẹn.
Ẹ ṣe Ọlọ́run jẹ́ Ẹ máa jọ wà wà ó ṣe jọ.
Ṣe bá jọ wà láti bẹ̀rẹ̀ ni. Èmi.
Omo, I go run this parole myself o. Màá máa ṣe fúnra mi sìn.
Àǹtí, àǹtí, àti alánà ni mo ti ń wò yín tẹ́ ti ń ṣe báyìí. Ṣé kò ń ṣe pé ó ti débẹ̀?
Ẹ wò, ká má purọ́, mi ò get ara mi, mi ò wá òkè rárá.
Ẹ wá òkè rárá. Bí mo ṣe ń wò yín, ṣé kò yẹ pé ẹ ti lóyún?
Symptoms tí mò ń rí ó fẹ́ jọmọ́ bẹ́ẹ̀. Symptoms tí mo kọ́kọ́ rí nígbà tí mo bímọ àkọ́kọ́ àti eléyìí tí mò ń rí nísìnyí, ó fẹ́ jọra wọn, ó fẹ́ jọra wọn.
Ó fẹ́ jọra wọn. Ṣẹ́yìn súnmọ́ ọkùnrin ni tẹ́ fi mọ̀ pé ó fẹ́ jọra wọn?
Ká má purọ́, mo súnmọ́ ọkùnrin.
Ṣípàlàbà ṣípàbópàbó pálapàla ìlú àpàlà o. Ìwà rẹ ló bá mi lára mu. Ìrìn rẹ ló bá mi lára mu. Ìṣesí rẹ ló bá mi lára mu. Èrè kí ló ṣe o àyè. Ẹ̀sìn rẹ ló bá mi lára mu. Èèyàn nílé yà wá o.
Àǹtí, ẹ ti lóyún, ẹ ti lóyún. Hey! Ó dáa o, ta ló fún yín lóyún? Ẹ sọ̀rọ̀.
Bọ̀dá yẹn.
Ẹ?
Bọ̀dá tó wá ṣègbélé.
Bọ̀dá tó wá ṣègbélé. Bọ̀dá tó wá ṣègbélé ló fún yín lóyún. Hey! Láàárín oṣù 2 wọ́n ti fẹ́yìn méjì lóyún. Oh, sure. Èkó yín rèé. Ṣẹ́yìn ò mọ̀ pé àrùn fún Sista Deborah lóyún?
Sista Deborah. Sista Deborah ti lóyún.
Wọ́n ti lóyún. Bọ̀dá ìkan náà tó fẹ́yìn lóyún náà ló fún Sista Deborah lóyún. Títa nínú ṣọ́ọ̀ṣì, nínú ṣọ́ọ̀ṣì. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ fomi fọ́jú, ẹ fomi fọ́jú, ẹ fomi fọ́jú, ẹ fomi fọ́jú, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ lẹ̀. Ọlọ́run ayọ̀ yín nínú ẹ̀, ẹ pẹ̀lẹ́ nínú ṣọ́ọ̀ṣì. Kí n jẹ́ pé kí n kò sígbà táwọn ní mọ̀ ọ́. Ṣé ẹ fẹ́ bọ oyún mọ́ ara yín fún 9 months ni? Wọ́n sì máa mọ̀.
Mi ò lóyún.
Ẹ lóyún, ẹ lóyún, ó jẹ́ ẹ lọ ṣe test. Ká lọ ṣe test ẹ bá lóyún.
Mọ́mí, ẹ jọ̀ọ́, mi ò fẹ́ ká take ọ̀rọ̀ Brother Solomon yìí, ká take it lightly. Àbí ṣé èèyàn fẹ́ ṣẹ́gun èèyàn báyìí kéèyàn tún padà tún ní problem ni mà? Ọ̀rọ̀ wọn tiẹ̀ tí wàá di problem ní church mà. Then ẹ mọ̀ pé position tẹ̀yìn wà, gbogbo nǹkan kọ́ lẹ máa gbọ́. Báwo náà máa fìyàn sí gbélé 3 months, wọ́n ṣe lo 2 months, wọ́n ti fìyàn méjì lóyún. That is the visible oyún tá a rí around. Àmọ́ àwọn oyún mi tó farasin tó ti dọ́jọ́ oyún sára àwọn èèyàn káàkiri. Then news yẹn is all over the church now. In fact, àwọn èèyàn ti ń ọ̀rọ̀ yẹn ti ń lọ, ó ti fẹ́ da church rú. So èmi wá wò pé kó tó di problem fún wa mà, gẹ́gẹ́ bí position tá a wà as a member of the maintenance committee church, pé mo fẹ́ ká fọlọ́pàá mú wọn, ká lọ tì mọ́lé so that a lè gba ìgbélé lọ sẹ́wọ̀n then.
Ẹ̀yin ẹ̀ bá má ṣe bẹ́yẹn. Nígbà tí à ń bú bọ̀dà Solomon, àwọn ọmọ ìjọ tí wá ń kọ́ tá à ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ ní ìṣẹ́jú ìṣẹ́jú, ṣó yẹ káwọn gbà? Ṣó yẹ káwọn ọmọ ìjọ tiwa náà kàn máa ṣe bẹ́yẹn? Nígbà tí ẹ̀yin bá bẹ̀rẹ̀ sí lọ́n fi ọlọ́pàá mú wọn tó di ọ̀rọ̀ ariwo, ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé níbi tí a wà yìí, oríṣiríṣi ẹnu ló máa ń kun àwa aláṣọ ẹ̀mí. Bíbélì gan sọ, ó ní Kírísítẹ́nì má ìwá ìsinmi. Gbọ́ bí áńgẹ́lì rẹ ṣe ń wí, láàárín ọ̀tá ló wà, máa ṣọ́ra. Ẹ nǹkan tó wà nílẹ̀ yìí, ó gba ọgbọ́n, ó dẹ̀ gba sùúrù. Ẹ̀mí á fi ẹ̀mí máa gbàdúrà, àá mọ̀ nǹkan tá a fẹ́ ṣe sí. Ẹ má tí ì fi ọ̀rọ̀ ọlọ́pàá sí o. Bọ́dà Solomon nìkan kọ́ ló jẹ̀bi. Àwọn ọmọ ọ̀jọ́ tiwa tó ń tara wọn lọ́pọ̀ nǹkan.
Ṣé gbogbo nǹkan tá à ń kọ́ wọn nínú ìjọ nìyẹn? Ẹ take it easy. Olúwa máa kọ́ wa mọ̀ ṣe. Olúwa máa kọ́ wa mọ̀ ṣe. Bó bá ṣe jẹ́ màá jẹ́ kẹ́ ẹ má take any decision. Kẹ́ pé bọ̀dá Solomon ọ̀hún fún mi tẹ́ bá ti ṣe tán. So ó báyọ̀ ló jẹ́.
Nǹkan tí mi ṣe kí n lè take any action lẹ́yìn yín nìyẹn. Olúwa túbọ̀ dá yín sún fún àmà. Ẹ the man tí bí ta fẹ́ mú lọ sódò yẹn, ẹ wọ́n ti wà rán.
Ẹ prepare fún wọn, ẹ mú mọ́lẹ̀ méje, kẹ̀dẹ̀ mú kọ̀ǹkọ̀, jẹ́ ká lọ. Tẹ́ bá ti ready kẹ́ pè mí. Àmọ́ kẹ́ ní kí bọ̀dá Solomon fún ara wọn rí mi.
Okay.
Wahab, nǹkan tí mò ń bẹ́ẹ̀ sọ ni màmá bẹ́ẹ̀ sọ̀rọ̀. Yes, àǹtí mi ló dé máa gbọ́ at the end of the day. Ṣé ọmọ tó lóun fẹ́ yìí, ó lè fẹ́? Yes, ó lè fẹ́. Come to think of it, this girl is a committed Christian. Ìwọ dẹ̀ ní devoted Muslim ni ẹ́. Ọmọ yóò papọ̀. Ọmọ yóò papọ̀ rárá rárá rárá. Kò lè lọ. Rabi cold water and hot water. Kò lọ. Ṣó yẹ ń sìn, ìwọ ló máa wúrú ọjọ́ ta lọ kí n lé. Tọmọ ilé dìde, mo á kí girlfriend ọ̀rẹ́ mi. The next thing tó máa ṣẹlẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí í ràn sí mi. And ìkan tó bá fún mi jù ni pé everything she said was accurate. Gbogbo nǹkan tó sọ pa mi lójú òótọ́. Ẹ èmi ò bá dá lábàá o, kí n gbà ẹ́ nímọ̀ràn o. Eléyìí tó fẹ́ fi fẹ́ gẹ̀ yìí sílé, bóyá ká kúkú fi ṣe spiritual mother wa. Ìyẹn máa pay mi, ó dẹ̀ máa pay ẹ.
Orí sọ ṣá.
Ó ṣe.
Point one nǹkan tó sọ. But èmi fi pé tí bá sọ ti tèmi, ó máa make more sense.
Ah.
Yeah.
Okay. Let me hear you out.
Mo fẹ́ kó gbọ́.
All right.
All right. So why imagine pé ẹni tí wọ́n fẹ́ ká fi ṣe spiritual mother yẹn, tó bá jẹ́ ìyàwó lèmi náà nǹkan, àá jẹ́ pé spiritual mother tá a máa sáré lọ bá yẹn, àwa la ní control ẹ̀ gẹ́gẹ́ bí ọkọ lábẹ́ òrùlé mi. That makes more sense. Yes, gbogbo àwa di méjì lọ́dọ̀ ti tèmi. Àáfàá mi tó ń ṣàdúrà fún mi, ìyàwó mi spiritual mother á tún máa ṣàdúrà fún mi, business wa wà ní wálẹ̀ láíláí. You get the point? So n tèmi rí ń bẹ̀ wọ́n ní pé pàdé, jẹ́ ká gbé spiritual mother wálé, ká sọ di wife, àwa fi òkú kan, àá fi pẹ̀yẹ méjì. You get the point? So gbàgbé ẹ̀, Ọlọ́run bá ló máa kọ́ àmọ́ ṣe. Sorry, excuse me.
Oh, okay.
Ah. Salaam alaikum, sir. Alhamdulillah, sir. Yes, sir. Ah. Ẹ ṣe jẹ́ kó jọ̀la kí n tó wá rí yín, sir. Okay. Ẹ ṣe nǹkan, sir, mo dúpẹ́. Màá rí yín lọ́la. Amina yàrá, amina. Màá salam. Yes. Like I was saying.
Okay.
Eh? Èmi insist.
Okay.
Spiritual mother yẹn mo fẹ́ fi ṣìyàwó.
Ó dà bẹ́ẹ̀, èmi gbà fún ẹ, mo lè gbà sí ẹ lẹ́nu òtítọ́, torí pé ìwọ máa ń ṣe bẹ́ẹ̀ ni pé làákàyè tiẹ̀ ó pọ̀ ju tèmi. Ẹ pé King Solomon ní ẹnu Bible. But mo tún fẹ́ jẹ́ kó mọ̀ wípé o jẹ́ kí n kọ cap scenario kan fún ẹ sìn kó dọjọ́ wedding, ká bọ́ sí reception.
Okay.
Kó wọ́n sọ pé ọkọ àti ìyàwó o, ó yá, ẹ wá match o, wá sí podium. Kó wá ìdí pé ìyàwó mẹ́mi. Holy Michael, Holy Ure, Holy Gabriel, Holy Elohim.
Spiritual wedding nìyẹn.
Ah, ó máa gorí òkè.
Ẹ jẹ́ kó jíṣẹ́ fún gbogbo ẹni tó bá wà ń bẹ̀. Láti bẹ̀ lọ, àá dẹ̀ máa lọ bẹ́ẹ̀.
Ó fọ́ ní dàgbà.
Wallahi wallahi. Ọlọ́run kò pè níyàwó mi kalẹ̀. Masha Allah bi kudratullah.
Okay.
Bẹ́ẹ̀ ni.
Èmi ti gbà tiẹ̀.
Mo ṣe ẹ ká mójú kò bẹ́ẹ̀.
Ẹ ó Ó better bẹ́ẹ̀, ah, ó better gan.
Àdúrà ni kò máa fi ràn
Spiritual mother. Àgbésílẹ̀. Wonderful.
Ó sọ mí ìjà
Ah, it's okay. It's okay.
Now for me, contract yẹn.
All right.
Ó máa pay àwa.
Ọkọ wòlíì o, ọkọ wòlíì ni mí o wà.
Alájà, alájà.
Ó bá mi lára mu.
Ẹ jẹ́ àní sùúrù ìdìbò tàbí Nítorí wọ́n ní báyìí là ń ṣe ní wa, ìwọ bòmí ni. Àwọn àgbà sì ní gbogbo nǹkan ló yí padà, àmọ́ báyìí ni màá ṣe nǹkan mi kò yí padà o. Ẹ jẹ́ á ṣe sùúrù o. Ó dàbẹ́ ni pé àwọn ọmọdé yìí ti ń kó síwọ̀ náà lábẹ́, wọ́n ti ń kó sí ẹ nínú, wọ́n ti ń wọlé sí ẹ lára lájà. Bí bẹ́ẹ̀ kọ́, ìwọ náà ní wá jókòó wájú mi kó máa ní ẹ wọ́n lọ wò ó níbì kan, ẹ wọ́n bá wọn ṣe àdúrà sí níbì kan, wọ́n wọlé pásítọ̀, wọ́n wọlé àfà, ẹ wọ́n ní àfà sọ pé ẹ wàá bẹ̀ o àti sáínọ̀bù ẹ ìràwọ̀ wọn ò jọra wọn. Kò nítumọ̀ ibi yòówù kọ́ lọ. Ẹ bá gbalé àfà lọ, ẹ bá gbalé wòlíì lọ, kódà kán filé kán gbalé oníṣègùn lọ, kán filé oníṣègùn lẹ̀, kán lọlé babaláwo, kò sí ní tó kàn mí. Nítorí ibi tí èmi mọ̀ dé, mo mọ̀ pé àti awòràwọ̀ tó ń wòràwọ̀ lójú sánmọ̀ àti atẹ́yẹpẹ̀ tó ń tẹ́yẹpẹ̀ tó náà ń ríran, fìrífìrí náà ń rí o, fìrífìrí náà ń rí. Ọlọ́run ló lágbára. Ẹni tọ́wọ́ ẹ̀ bá sì tó kó mu wálẹ̀, òun lọ̀rọ̀ lé ayé. O ò gbọ́ mi yé? Nítorí ìdí èyí, èmi ò bá gbogbo ìtẹ̀sọ́ yẹn o, èmi ò lè gbá o. Ok, ká tiẹ̀ wá gbà pé ok, ẹ wọ́n ríran níbì kan, ẹ lọ yẹ̀ wò níbì kan, wọ́n ṣe istihara níbì kan, wọ́n ní Zainab àti Wahab ìràwọ̀ wọn papọ̀. Ṣé ìyẹn ló wá sọ wípé kí Wahab kó má rí ọmọ mùsùlùmí lẹ́mọ̀? Ṣé kò rí muslim míì tó lè fẹ́ nílùú yìí mọ́? Tí ò bá rí nílùú yìí, kò rí yìí tó lè fẹ́ nílùú òyìnbó, kò rí yìí tó lè fẹ́ ní gbogbo àgbáyé. Ẹ débi pé ọmọbìnrin tó ń wọ costume káàkiri yẹn, tó ń wọ costume oríṣiríṣi, tó fi ń gbé yín mọ́ra, àwọ̀ yẹ́lò lẹ́nìí, àwọ̀ rẹ́ẹ̀dì lọ́la, àwọ̀ white lọ́túnla, àwọ̀ purple ńjọ́ mẹ́rin, wọ́n á wá ṣaṣọ gẹ̀rẹ̀jẹ̀, ìyẹn á balẹ̀ sí wọn lọ́rùn bí ìgbà tá a bá ní Ọlọ́run má jẹ́ àrí láburú, bí ìgbà téèyàn ń ṣọ̀fọ̀ ńgbà míì. Fanatic lolóyìnbó ń pa wọn yẹn, òyìn ti lágbára jù. Mi ò lè gbà, mi ò gbà ó. Mi ò gbà ó.
Salam alaikum. Salam alaikum.
Wa alaikum salam.
Alhaji, ṣe rí gbogbo tẹ́ ń sọ yẹn, gbogbo nǹkan tọ́lọ́run bá ti lóun lọ́wọ́ sí, ká má yí dànù. Ọ̀rọ̀ ọ̀fẹ́ lọ̀rọ̀ tá à ń sọ yìí, kò sí ohun tá a lè fi wé ìfẹ́.
Inú mi dùn kó sọ bẹ́ẹ̀.
Ṣe rí Alhaji, a lọ wò lóòótọ́, wọ́n dẹ̀ sọ òdodo ọ̀rọ̀. Èmi dẹ̀ fẹ́ kẹ́ jẹ́ ká tẹ̀lé ọ̀rọ̀ ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ṣé gbàgbé ni? Tẹ́ bá gbàgbé, máa rán yín létí Alhaji. Èmi tí mo jẹ́ ìyàwó yín lénìí, tí mo wà nínú ẹ̀sìn mùsùlùmí, tí mi ò dẹ̀ ní yí padà mọ́ láéláé táyé máa fi parẹ́. Mo wọ́ bí lẹ sọ mí ní Fausia ẹ̀. Ẹ gbàgbé pé Felicia ni mò ń jẹ́ ni. Ọmọ Kìrìsìtẹ́nì ni mí. Ìgbà tí mo fẹ́ yín ni mo di mùsùlùmí. Ẹ jẹ́ èrè jihad lára mi ni. A lè sọ. Ó ṣeé ṣe kóun náà jèrè jihad lára ẹni tó fẹ́ fẹ́. Alhaji, mo fẹ́ kẹ́ jẹ́ kí èèyàn jókòó kẹrù dáadáa, ká má da ìgbésí ayé ọmọ wa rú. Torí mo ti róríṣiríṣi bẹ́ẹ̀ ni mo ṣe ń tẹ̀ mọ́ yín létí Alhaji. Ohun tó máa wọn òbí mi tí wọ́n sọ wípé Ọlọ́run kan náà lájọ ń pè, tí wọn ò lòdì sí kí n fẹ́ yín, ẹ jọ̀ọ́. Ohun tó ń pè nífẹ̀ẹ́, ìfẹ́ náà la dẹ̀ ń lò títí dìsìn. Ẹ jẹ́ ká fáwọn ọmọ yìí lẹ́ẹ̀kan lòfẹ́ pẹ̀lú ara wọn. Ìfẹ́ tọ́lọ́run lọ́wọ́ sí ni. Ẹ má jẹ́ ká dalẹ̀ ayé ara wọn rú, ẹ jọ̀ọ́.
Síbẹ̀síbẹ̀ ọkàn ń sọ bẹ́ẹ̀ ni. Lóòótọ́ mo gbà pé Christian home ló ti wá, àmọ́ Christian ti yẹ kí o mú kókókó. Christian by part lásán ni wọ́n ó kàn ń fẹnu jẹ ni. A lè fi wé ọmọ tí Wàhábù náà ń fẹ́ fẹ́ yìí tó jẹ́ pé kò tiẹ̀ náṣọ míì ju sùtánà lọ all the time. Lóríṣiríṣiríṣiríṣi bẹ́ẹ̀. Ayé ìgbà tiẹ̀ yẹn yàtọ̀, kárátà tiẹ̀ yàtọ̀ sọmọ tá à ń wí yìí. Costume ló ń fojoojúmọ́ wọ̀, mo sọ fún ẹ.
Ẹ wò ó, ìjọ tèmi ń ṣe nígbà tí mo wà ní Kristẹni ọ̀tọ̀, ìjọ tiẹ̀ náà ọ̀tọ̀ ni. Ìjọ aláṣọ funfun wà, ìjọ aláṣọ ara wà.
Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé oríṣiríṣi ìjọ làwa náà ní nínú ẹ̀sìn mùsùlùmí báyìí? Àbẹ́ ẹ̀ mọ̀ ni. Bó ṣe wà lóníranran nìyẹn. Bá a ṣe ba láyé nìyẹn Aláàjì, bá a ṣe máa filẹ̀ sáyé nìyẹn. Àwọn àrọ́mọdọ́mọ wa tún yìí máa bà bẹ́ẹ̀ ni. Ọlọ́run kan náà làjọ ń pè o, kò pé méjì.
Alájà, èyí tó rán mi létí lágbára. Ilé Christian ni mo ti mú ẹ wá. Ọlọ́run dẹ̀ gbà fún mi. Ó di mùsùlùmí. Ó tún wá so èso rere. Ṣé wípé tàbá gba Wahab láyè kó náà fọmọ yín? Ọ̀dà. Síbẹ̀síbẹ̀,
Aláàjì,
ẹ fún mi ní time díẹ̀. Ẹ jẹ́ kí èmi náà ṣe istihara lórí ẹ̀. Kí n fi ọkàn ṣàdúrà, kí n bá Ọlọ́run ọba, ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Ẹ jẹ́ kí èmi náà pé ó tọ́ wa sọ́nà. Nítorí wọ́n ní ihdina siratal mustaqim.
Àfinimọ̀nà lọ́lọ́run.
Ọlọ́run á bá fi wá mọ̀nà gidi.
Inshallah.
Ṣé ti gbọ́?
Inshallah.
Rí àwọn rere.
Ẹ máa rí èmi sí ẹ. Torí pé ọ̀nà kan náà ni a jọ ń tọ̀.
Ọlọ́run á bá.
Àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, ọmọ ìyá kan náà ni wá.
Ọlọ́run á wà pẹ̀lú.
Ọgbẹ́ wa, ọgbà ìdùnnú kọlọ́hún ọba wa nù jẹ́.
Ọpẹ́ wa, ọpẹ́ ìdùnnú, kọlọ́hún má bà wá nú jẹ́.
Ọpẹ́ wa, ọpẹ́ ìdùnnú kọlọ́hún ọba wa nù jẹ́.
Ọpẹ́ wa, ọpẹ́ ìdùnnú, kọlọ́hún má bà wá nú jẹ́.
Kò tí ì dùn tó rárá tábà lè lò fẹ́. Ó sì máa dùn tó báyìí lọ tábà lè lò fẹ́. Torí ibi tí fẹ́ bá gbé lọ́bọ̀ lọ́wọ́ mi gbé.
Àwa erùpẹ̀ lásán tó ṣe lénìyàn.
Tó ṣe lénìyàn.
Erùpẹ̀ ilẹ̀ lásán tó ṣe lógo.
Tó ṣe lógo.
A ò jọra wa lójú àfọpẹ́ fún ọ. Àwa náà rèé Olúwa.
La ilaha illallah.
Allah.
La ilaha illallah.
Allah.
Muhammadu Rasulullah. La ilaha illallah.
Allah.
Dákun wá ṣàánú wa.
Allah.
Dákun wá ṣàánú wa.
Allah.
Àtọkọ àti ìyàwó, dákun wá ṣàánú wa.
Allah tó bá ti wá ṣàánú yín.
Allah.
Wá ṣàánú wa fáyín.
Allah.
La ilaha illallah Muhammadu Mo ní pé wà ṣẹ́ọ́fì.
Rasulullah. Ẹ má bínú.
Àbí òlẹ̀ tí wàá sì fún yín. Ìyá wa, ẹ ṣàdúrà fún wa. Now.
Ní orúkọ ti bàbá, ní orúkọ ti ọmọ, ní orúkọ ti ẹ̀mí mímọ́, bó ti wà ní àtìkọ́ṣe.
Ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Ọlọ́run mímọ́, àwa dúpẹ́ fún wákàtí ọ̀wọ̀ yìí. A ṣe yín lógo nítorí pé ẹ̀yin lẹ dá wákàtí. Ìgbà náà dé, àsìkò náà dé.
Ìlú àpàlà o. Ìwà rẹ ló bá mi lára mu. Ìrìn rẹ ló bá mi lára mu. Ìṣesí rẹ ló bá mi lára mu. Èrè kí ló ṣe o àyè. Ẹ̀sìn rẹ ló bá mi lára mu. Èèyàn nílé yà wá o. Èṣù nílé yà wá o. Má jẹ́ kọ́mọdé abájọ Tí ó ní.